ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. ما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة دلالة، وكل دلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run Ọba, àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún anábìwá Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí wọ́n bá wọn sọ̀hábọ̀ ṣe Ọlọ́run, àwọn ará ilé ṣe Ọlọ́run Ọba kí wọ́n bá wọn ní kálukú wa lọ́kùnrin àti lóbìnrin. La hawla wala quwwata illa billah. Àníyàn tẹ̀sí yóò lọ abẹ́rẹ́ ìjókòó òun náà ní halqa wa tí máa wáyé ní gbogbo ọjọ́ Júmọ́ ní ba'da al-maghrib, lẹ́yìn ìrun Maghrib. Abẹ́rẹ́ padà ní ọ̀sẹ̀ tí ó lọ. Hadithi amẹ́nubà òun ní hadith 26 tí al-Imam an-Nawawi rahimahullah tó ní àni Abu Hurairah radiyallahu ta'ala قال قال رسول الله صلى الله عليه وسلم. Al-Imam an-Nawawi tí ó kọ tírà tí à ń kà wọn náà ní al-Arba'un an-Nawawiyya, ó ní hadithi 36, yẹn ní 26, wọ́n látọ̀dọ̀ Abu Hurairah radiyallahu ta'ala anhu. Asọ́fúnra wa wípé hadithi yìí ẹ̀tọ́ sí Abu Hurairah nínú àwọn tó gbọ́ wọn náà ní Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ìlú náà sàhábà. Ṣùgbọ́n ẹgbàá wọn tí wọ́n mú náà tó mú wá nínú tírà yìí òun lè tí Abu Hurairah tí ó gbà wá. Ó ní qala Rasulullah sallallahu alayhi wa sallam, ó ní sọlá sallallahu alayhi wa sallam ó sọ yìí pé kullu sulama minan nas alayhi sadaqa, gbogbo ààyè sùlámà ìyẹn ní ibi tí egungun méjì ti pàdé ara wọn, ọ̀ràn yẹn ni wọ́n dúpẹ́ fọlọ́wọ́n ọba. Bẹ́ẹ̀ sì ni nínú àwọn ojúṣe wọn ni pẹ̀lú láti mọ lò wọ́n láti fi sí lọ́hùn. Àlàyé ti wáyé lórí eléyìí ní ọ̀sẹ̀ tí ó lọ. Kí ni tí a ń pè ní sùlámà? Bákan náà irú sọ́dákọ̀, kí ni a ń pè ní sọ́dákọ̀? A ti ṣàlàyé lórí eléyìí. Bákan náà ìjọsìn wo lójú ọ̀ràn yẹn lórí àwọn ààyè tí egungun méjèèjì ti pàdé ní ara wa? Eléyìí náà ọ̀rọ̀ ti wáyé lórí ẹ̀ sẹ́yìn. Anábì sallallahu alaihi wasallam ó ní kullu yawmin tatlu'u fihi shams, gbogbo ọjọ́, kí là ń pè ní ọjọ́ nínú ẹ̀sìn?
Eléyìí náà ọ̀rọ̀ ti wáyé lórí ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ní gbogbo ọjọ́ tí òòrùn bá ti ń yọ, ó ní ààyè gbogbo ní ara wa ó jẹ́ ọ̀ranyàn fún, àbí ìgbà míì ó jẹ́ súnà fún láti lè máa fi wọ́n dúpẹ́ fọlọ́wọ́ ọba Allah subhanahu wa ta'ala. Oníbàkan náà ta'dil bayna ithnayn sadaqa, ìmáa ṣe déédéé láàárín yẹn méjì, eléyìí náà sadaqa ni. Àṣàlàyé kí láà pè ní al-adala fil Islam, déédéé mẹ́sì Islam, àlàyé wáyé lórí eléyìí mẹ́sì Islam àbí ní ọ̀sẹ̀ tí ó lọ. Bákan náà maratibul adala, àwọn agbọ́nrin wo láti máa ń ṣe déédéé, àṣàlàyé déédéé láàárín ọkọ àtìyàwó, ìyàwó kan àbí méjì ni. Àṣàlàyé déédéé láàárín àwọn ọmọ, àṣàlàyé déédéé láàárín ọ̀gá àti ọmọọṣẹ́, àṣàlàyé déédéé láàárín ọ̀rẹ́ méjì, débi wípé wọ́n máa pè wá káwọn bá wọn parí ìjà. Báwo ni ó yẹ ká ṣe bá ìṣesí yìí lò gẹ́gẹ́ bí mùsùlùmí? Ẹnikẹ́ni tí ó bá mójútó àwọn nǹkan wọ̀nyí tó ń ṣe déédéé, sàdákà ni, yẹn ni kó ń lo oríkèéríkèé ara rẹ̀, ó fi ń fi ẹ̀mí ìmoore ọ̀sọ́lọ́wọ́ ọba léyìí tó jẹ́ ọ̀rọ̀ yẹn lé lórí. Ó ń lo oríkèéríkèé ara rẹ̀ láti lè fi dúpẹ́ fọlọ́wọ́ ọba Allah subhanahu wa ta'ala. Lẹ́yìn alábìá Muhammad sallallahu alayhi wa sallam olùwàtúnínú rajul fi dábàtìhì, ìmọ̀ràn èèyàn lọ́wọ́, ká máa ran èèyàn lọ́wọ́ lórí nǹkan ọ̀gbun rẹ̀. Àsọfúnra wa pé nǹkan ọ̀gbun láyé jọ́un bíi ràkúnmí, bíi màálù, bíi kẹ́tẹ́kẹ́tẹ́, bíi ẹṣin, wọn a máa lò ní nǹkan ọ̀gbun. Ṣùgbọ́n láyé tá a wà yìí, á fi kún bí ọkọ̀ ojú omi, bí ọkọ̀ táwọn wọ̀ ní vehicles ní àti bẹ́ẹ̀ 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 lọ nínú àwọn táwọn máa ń kún, bíi kẹ̀kẹ́ ní, bí ọ̀kadà ní, kí a máa ràn yàn lọ́wọ́ lórí báwo ni dúkìá ẹni yóò ṣe ní bàjẹ́ nínú àwọn apẹ̀rẹ̀ tá a mú wá. Kò dá fún mùsùlùmí kẹ́nìkan pààkì mọ́tò kalẹ̀ ká máa jókòó sórí ẹ̀. Kò dá fún mùsùlùmí kẹ́nìkan kó pààkì mọ́tò kalẹ̀ ẹ̀rí ká máa fi nǹkan kan ká máa fi yá àtàtì lára, àti gbogbo ọ̀nà tẹ́ni yóò bá fi rí ìnira látara wa lórí dúkìá rẹ̀ yìí. Anábì sallallahu alaihi wasallam ó ní ìmọ̀ràn ẹni lọ́wọ́ lórí nǹkan ọ̀gbun rẹ̀ sàdákà ni, yẹn pé ẹ̀mí ìmoore lọ́dọ̀ Ọlọ́run, bákan náà àdẹ̀tún tó sì fọlọ́run ọba pẹ̀lú ẹ̀. Anábì sallallahu alaihi wasallam mo tún wá ní débi wípé ẹni yìí fatahmilu alayha, kátó ràn lọ́wọ́ gan ẹ̀rí mọ̀táà, kí ara ẹni yìí lọ́wọ́ láti lè gbé, láti lè gbẹgbẹ́ ní igun nǹkan ọ̀gbun rẹ̀, àbí ká ràn lọ́wọ́ láti lè bá gbé nǹkan ẹ̀jẹ̀ rẹ̀ nítorí fẹ́ jẹ ẹrù rẹ̀ ká bá gbé sínú mọ́tò. Ìgbà míì tí mọ́tò bá bàjẹ́ ká bá yàn sí eléyìí nínú iṣẹ́ olóore òṣìlá ìfi níbẹ̀. Wọ́n ní bákan náà wal kalimatu at-tayyiba, ibi ìní àti dúró yóò tẹ̀sí ó lọ. Anábì sallallahu alayhi wa sallam wal kalimatu at-tayyiba sadaqa. Al-kalimatu at-tayyiba, ètò wọn pè bẹ́ẹ̀ òun náà ní gbogbo ọ̀rọ̀ tó bá ti mọ́. Al-kalimatu at-tayyiba, ọ̀rọ̀ tó mọ́. Èyí tó tóbi jù nínú àwọn ọ̀rọ̀ tó mọ́ òun náà ní al-Qur'an al-Karim. Alfáàzù, qira'atu, istima'u ilayhi. Al-Qur'an al-Karim, àwọn gbólóhùn rẹ̀, àwọn àyà rẹ̀, àwọn súra rẹ̀, kò sí tó mọ́tò nínú àwọn ọ̀rọ̀ tí ọmọ ẹ̀dẹ́ ènìyàn mọ́ gbọ́ sétí. Kíyàn kà á, bákan náà kíyàn máa tó lò ó kó wọn tẹ́tí gbọ́ nítorí mọ́ni. Al-kalimatu tayyiba òun ní Al-Qur'an. Nínú àwọn ọ̀rọ̀ tó mọ́ tí a máa ń sọ òun náà ni la ilaha illallah. Wọ́n máa pè ní al-kalimatu at-tayyiba, ọ̀rọ̀ tó mọ́. Wọ́n máa pè ní al-kalimatu al-musharrafa, ọ̀rọ̀ tá a gbé yìí fún. Anabi sallallahu alayhi wa sallam ó ní wal-kalimatu tayyiba sadaqa. Àwọn ọ̀rọ̀ tó mọ́, ọ̀rọ̀ tó mọ́ àlè ká gbogbo ọ̀rọ̀ tá a bá ti mọ̀ yìí pé ẹ̀sìn Islam fẹ́ Ká sọ láàrin ara wa, ká sọ láàrin àwọn ènìyàn, ká sọ iṣẹ́ ládùúgbò, òun náà ni ọ̀rọ̀ tó mọ́. Ìgbà tí pé nínú àwọn ọ̀rọ̀ tó mọ́, òun náà ni àwọn al-adhkar an-nabawiyya as-sabita sahiha. Ìyẹn ni àwọn àdúrà tánàbí sallallahu alaihi wasallam tó filẹ̀ fún wọn tó lálàáfíà. Yẹn láti rí tíra kan nínú tíra kan náà wà fáwa al-Imam Ibn Taymiyyah rahimahullah, ó pè ní al-kalimu at-tayyib, tíra tó mọ́, yẹn ní àbí ọ̀rọ̀ tó mọ́. Kí ló kó síbẹ̀? Òun náà ni àwọn àtàrà Nabi sallallahu alaihi wasallam tí máa ṣe láàárọ̀, lọ́sàn-án, lórí ìrìn àjò, nílé. Ẹ̀rí Ibn Qayyim al-Jawziyya rahimahullah, òun náà kọ síra bẹ́ẹ̀. Sọ al-kalimatu tayyiba, olórí rẹ̀ òun náà ni al-Qur'an al-Karim, lẹ́yìn náà ọ̀rọ̀ Nabi sallallahu alaihi wasallam. Lẹ́sìn pé jẹ́ máa fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó mọ́, tó dáa, tí ẹ máa wo etí gbọ́, tí ẹ máa múlò, al-Qur'an ni. Ìrẹsì pé ẹnìkan ò ní yẹrí kúrò níbi ìmọ̀ gbọ́ alukuran àbí ìmọ̀ kọ́ alukuran àbí ìmọ̀ ká alukuran, kẹ́ni ẹ tó mọ̀ jẹ́ ní òkú. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith ní Sahih Muslim alladhi rawahu al-imam Abu Hurairah radiyallahu ta'ala anhu, anabi ní ma min oni ma jalasa qawmun fi bayti min buyutillah, ó láwọn kan ò ní kóra jọ nínú kan nínú àwọn ilé ọlọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala, yatluna kitab Allah, nítorí kó wọn jọ náà nínú ọkà al-Qur'an, torí pé olówójú, wa yatadarasunahu baynahum, bákan náà wọn kó ara wọn lẹ́kọ̀ọ́ náà al-Qur'an, illa nazalat alayhim as-sakina, as-sakina as-sukuna, ìfọkànbalẹ̀, ìfarabalẹ̀, ìfọkànbalẹ̀, ìtẹ̀míbalẹ̀, Ọlọ́run yóò ṣe fún wọn. Wa ghashiyatuhum rahma, ìkẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run yóò tún dáàbò wọn. Wa haffathum al-malaika, àwọn mọ̀lẹ́kà tó sọ̀rọ̀ àdì wọn, wọ́n tún ragbadí wọn. Wa dhakarahum Allahu fi man inda, Ọlọ́run bá yóò tún ká àwọn kún náà àwọn ẹni àpọ́nlé, yóò tún mọ́ ọ̀rọ̀ fún wọn ní gbogbo gbà. Orí mẹ́rin ló wà fẹ́nikẹ́ni tí ń ka alukur'an àmọ́ ń gbọ́ ẹ̀kọ́ náà alukur'an nínú mọ́ṣáláṣí. Kárí mọ̀ ní pé mùsùlùmí, ọ̀rọ̀ tó tóbi jù tá a máa gbọ́, tá a máa kà, òun náà ni ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala. Lẹ́yìn náà, òun náà ni sunnah Nabi sallallahu alaihi wa sallam. Tó dá sí pé àwọn sọ̀hábà mi fẹ́ gbọ́ kankan, qala Allah, qala Rasul, ọlọ́wọ́ bá sọ, ànábì sọ ni, ó ti tán. Ṣùgbọ́n fún àwa, qala Allah, qala Rasul, qala sọ̀hábà. Al-Imam Ibn Qayyim al-Jawziyya rahimahullah wọ́n sábà kọ́ nípa al-ilmu ma qala Allah, qala Rasul, qala sọ̀hábà tó laysa bitamwih. Níta pè ní ìmọ̀, òun náà ni ọlọ́wọ́ bá sọ, ànábì sọ, bákan náà kí làwọn sàábé kí ni wọ́n sọ. Eléyìí kò sí àsọgbẹnu ọ̀rọ̀ níbẹ̀. Eléyìí lànà àwa mùsùlùmí. So al-kalimatu tayyiba, ọ̀rọ̀ tó mọ́, ó fẹ́ débi pé bí ẹ ṣe déédéé, ọ̀rọ̀ tó mọ́ ni, bí ẹ ṣe àkàr, ọ̀rọ̀ tó mọ́ ni. So ó fẹ́, ṣùgbọ́n ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kó lè ba lè jẹ́ ẹ̀kọ́ fún wa, ó mú eléyìí wá fún wa kálí mẹ́fà mùsùlùmí kò sí bí mùsùlùmí ó ṣe wà ní ìjọ kan tí ó di sọ́dá kọ̀. Rí pé as-sadaqa inda al-ulama ala thalathati anwa. Sọ́dá kọ̀ lọ́dọ̀ àwọn àfẹ́ẹ̀sì, ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí. Ẹ̀rí a ní sadaqatu wájibà, eléyìí òun ni tí ìṣe ìtọrẹ àánú pẹ̀lú owó àbí pẹ̀lú ara. Nígbà míì ká ṣe ìtọrẹ àánú pẹ̀lú owó, ẹ̀rí pẹ̀lú ara nígbà míì. Ìgbà míì sọ́dọ̀kọ̀ àmọ́jẹ́ sadaqatun mustahabba ghayru wajiba, tí òbí sọ̀rọ̀ yẹn, òun ni ká fi owó, ká fi dúkìá wa, ká fi ṣe ntọ́lọ́wọ́ bá fẹ́ tí èṣe ọ̀nà yẹn lé wa lórí. Ìgbà míì sì nìyí, eléyìí àmọ́ bẹ́ẹ̀ sí abẹ́kíni hadaya, àmọ́ bẹ́ẹ̀ sí abọ́ sí abẹ́kíni ẹ̀bùn. Ẹ̀bùn. Àwọn afáàmì wọn ní sọ́dákọ̀, zakatul mal, sọ́dákọ̀ ni. Ẹ̀rí ọlọ́nà alladhina yunfiquna amwalahum sirran wa jahra wa alaniya thumma la yutbi'una ma yunfiqun hazan mannan wala adan. Ọlọ́nà àbẹ̀rẹ̀ fi pé wọn a máa ná tó wọn lọ́wọ́ bá fún wọn nínú dúkìá, wọn a máa ná lówó ní kọ̀rọ̀, ní gbangba. Tabalọ́lá Qur'an, ó wọ́n ní pé lọ́wọ́ bá ti lo zakat. Zakat, ọlọ́run khudh min amwalihim Sadaqatun tutahhiruhum bihi. Ọlọ́run ní múnú dúkìá wọn sọ́dákọ̀. Sọ́dákọ̀ wo nìyẹn? Zakat. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ní àwọn tí wọ́n máa ń ná dúkìá wọn ní kọ̀rọ̀ àti gbangba, lẹ́yìn náà wọn ò fi alimánù, ìrègùn, wal-adha àti kárìmí, wọn ò fi síbi ìmọ̀-ọ̀nà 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 zaka wọn. Àwọn afáàmì wa pè ní zakatul mal ní ìtọ́jú ọ̀rọ̀ yẹn lórí gbogbo mùsùlùmí lórí dúkìá wa pẹ̀lú àwọn májẹ̀mú àti àwọn òfin tó dé. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni zakatul fitri. Zakatul fitri sọ́dákọ̀ ni, ẹ̀rí sọ́dákọ̀ lòun náà. Eléyìí jẹ́ ọ̀rọ̀ yẹn lórí gbogbo mùsùlùmí fún ẹ̀wọ̀n tó rí wọ́n bá kó sínú májẹ̀mú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni sọ̀dàkọ́ọ̀t. Sọ̀dàkọ́ọ̀t, Anabi sallallahu alaihi wasallam ní faman addaha, ẹnikẹ́ni tó bá fi lè yan jaka zakatul fitri qabla salat, ó ní ẹnikẹ́ni tó bá fi lè yan o, kana sadaqatun maqbula, á jẹ́ sàdákọ̀ tí wọ́n á gbà lọ́wọ́ rẹ̀ tọ́lọ́wọ́ bá tó tẹ̀wọ́ gbà. Wa man addaha ba'da salat, ṣùgbọ́n tó bá fi lè yan lẹ́yìn irun, àní kana sadaqatun mina sadaqa, bí ẹni wípé jákà gẹ́gẹ́ fún ẹ̀gá kékeré sọ́dákọ̀ sọ́dákọ̀ lòun náà, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ kan fún wa àníwá ẹ̀sìmẹ́t ala sadaqat Islam. Ṣókíṣókí, jákà sọ́dákọ̀ lòun náà. Ó wá kú àwọn sọ́dákọ̀ tá a máa ṣe fún àwọn ènìyàn. Ẹnìkan wá bá ẹ̀dàkọ̀ ẹ̀jọ́ ebi ń pa mí nì, ẹ̀dàkọ̀ ẹ̀jọ́ ẹ̀ṣánú mi nì, ká ràn án lọ́wọ́. Eléyìí náà sọ́dákọ̀ náà lòun náà. Tó ṣe wọn bá sallallahu alaihi wasallam, ó ní wal kalimatu tayyiba, ọ̀rọ̀ tó mọ́, sọ́dákọ̀ ni. Tó bá gbé mùsùlùmí a gbọ́dọ̀ fi àsìkò kan lẹ̀ ká má ṣe sọ́dákọ̀. Wàláì, mùsùlùmí aláǹfààní gan sí ọ̀pọ̀lọpọ̀ eré, sí ọ̀pọ̀lọpọ̀ eré láàrin irun sírun, láàrin àwẹ̀ táwẹ̀, láàrin bá ṣe ń lọ bá ṣe ń bọ̀ lọ láǹfààní sọ́dákọ̀. Tó dá sí pé àwọn eléyìí tó wà nínú ẹ̀sìn Islam ju wípé káwá kó sínú àwọn nǹkan míì tó jẹ́ àwọn àdádálẹ̀ lọ. Ẹlòmíì yóò yàn fúnra rẹ̀ mọ̀kànlá ilaha illallah la ilaha illallah 1 million. Kí ló wá mẹ́? Ó ń wá oore náà ni, ó lè jẹ́ oore ayé àti kálukì yá mọ́. Tó bá yẹ pé oore ayé ló bá ń wá ni, kò sọ́nà bẹ́ẹ̀ fún. Tó bá yẹ pé oore tàlìkì yá mọ́ náà ni, ó tún ṣìnà, torí pé Ànábì sallallahu alaihi wasallam ó ti làkalẹ̀ fún wa àwọn nǹkan tí yẹn fi máa ń ṣoore, tí yẹn fi máa ń ṣoríire láyé àti lálùkì yá mọ́. Ṣé ìwọ̀n bá ń tọ́lọ́ ọba ní tó fọ́nà bí gbogbo wa fún wa, ó tó wa kálíbà lè jẹ́ olóríire. Bí wọ́n ti eléyìí nínú ẹ̀kọ́ ni fún àwa mùsùlùmí. Ànábì sallallahu alaihi wasallam ní wal kalimatu tayyiba sadaqatun, àwọn ọ̀rọ̀ tó bá da irú wọn náà ní Assalamu alaikum. Ànábì sallallahu alaihi wasallam wal haqqul muslimi ala al-muslimi sittu, mùsùlùmí sí mùsùlùmí ìwọ̀ mẹ́fà ń bẹ tá a fara wa. Fa idha laqaytahu fasallim alayhi, tó bá pàdé ọmọ ìyá rẹ̀ sálámà sí ẹ̀rí, tó bá pàdé ọmọ ìyá rẹ̀ kó sálámà sí. Wa idha atasa fahamidallah fashammit, tó bá sí tó sọ Alhamdulillah, wọn náà sọ fún pé kí ni ṣe tẹ̀símìtì rẹ̀, yarhamukallah. Wa idha da'aka fa'ajibu, tó bá pè é dá lóhùn. Wa idha mata fa'atbi janazata, tó bá kú kó tẹ̀lé ibi ìsìnkú rẹ̀. Sọlọ́bà sallallahu alaihi wasallam ó ka mẹ́fà fún wa nínú àwọn ẹgbàá wa ní alábẹ̀wò lè sọ iye òdiwọ̀n tó jẹ́. Ìyẹn máa fáwọn sọ fún wa pé ibi tó bá ti dárúkọ mẹ́fà, ó kàn fẹ́ fún wa nínú ẹ̀ ni. Anábì ní akul Muslim, ó ní alimuslim akul Muslim, alimuslim akul Muslim. Eléyìí nínú wọ̀kan náà ni tá a gbà lọ́wọ́ rẹ̀ ọ̀nà ni òkúwa al-ukhuwatu al-imaniyya, ìjọmọ̀ ìyá nílẹ̀ Islam. Sọlẹ̀ yìí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé àwọn mùsùlùmí, ọ̀rọ̀ tá a fi ń ṣe sọ́dákọ̀ ó pọ̀, ọ̀rọ̀ ẹnu ó wà bẹ́ẹ̀. Ànábì ní sallallahu alaihi wasallam la tahqiranna minal ma'ruf shay'an. Ìwọ mùsùlùmí, má fojú gání, má fojú kéré níta bá ti ń pè ní dáadáa, al-ma'ruf yẹn ni ntọ́lọ́wọ́ bá fẹ́ ká ṣe, ká má fojú kéré ẹ̀. Walau an talqa bi akhaka, walau an talqa akhaka bi wajhin taliq. Kódà bàdá sí pé wàá pàdé ọmọ ìyá rẹ pẹ̀lú ojú tútù. Ẹ̀rí alábi sàlọ́sàlá ní ilé ìgbé sọ́dákọ̀ ni. Sùkà sálámọ̀ síra wa sọ́dákọ̀ ni. Kárẹ́ ní síra wa sọ́dákọ̀ ni. Kábèrè ọmọ ìyá wa sọ́dákọ̀ ni. Ziyaratul al-marid, kábẹ́ aláàárẹ̀ kábẹ́ yẹ̀wò sọ́dákọ̀ ni. Ó wá pọ̀ jáńtẹ́rẹ́ bẹ́ẹ̀.
Torí pé àwọn ẹgbàá wa mi gbé wá tọ́ba lọ́wọ́ ní sọ́lẹ̀ ti Bazzar, Al-Bayhaqi, Ibn Khuzaimah, Ibn Hibban, wọ́n gbé àwọn ẹgbàá wa mi wá lórí hadith dára sí pé wọ́n tún kó ju ara wọn lọ. Kì í ṣe àwọn eléyìí tó wà nínú hadith yìí nìkan tí mọ̀mú náà ló wá nìkan. Àwọn ẹgbàá wa mi gbé mi wá nínú ẹ̀ ilé tápadà ṣàlàyé lálẹ́ yìí náà nípa salatu duha tí ẹgbàá wa mi gbé wá tó ti pé riwaya ti Abu Hurairah radiyallahu ta'ala anhu kò mú wá. Lẹ́yìn náà Ànábì sallallahu alaihi wasallam ní wa bi kulli khutwatin tamshiha ila salat. Ànábì ní sadaqa, Ànábì ní gbogbo kàkà ẹsẹ̀ kọ̀ọ̀kan tó ń gbé lọ mọ́ṣáláṣí sadaqa ni. Nínú àwọn àdìlà, nínú àwọn ẹ̀rí tí àwọn àfa àwọn jumhur ulama tí wọ́n lónìí wípé salatul jama'a wajibatun ala rijal. Nínú àwọn ẹ̀rí tí wọ́n lónìí wípé irú jama'a mọ́ṣáláṣí ọ̀rọ̀ yẹn ní fọkùnrin. Ànábì sallallahu alaihi wasallam ní wa bi kulli khutwatin tamshiya ila salat sadaqa. Láti fún wa yìí pé nínú àwọn tálábì kan fún wa tó jẹ́ sadaqa, àwọn sàdàkọ́ọ̀tù yìí, ó ń bẹ nínú ẹ̀ tó jọ́ràn yẹn, ó ń bẹ nínú ẹ̀ tí kìí ṣe ọ̀ràn yẹn, ń bẹ nínú ẹ̀ tó dẹ́ pé àǹfààní rẹ̀ àwa nìkan la máa rí, ń bẹ nínú ẹ̀ tó dẹ́ pé àǹfààní ẹ̀ lẹ́yìn táwọn bàgbà ládá lé lórí tán, ẹ̀rí ọmọ ẹ̀yà wa náà yóò jàǹfààní, àbẹ́lẹ̀ òní yóò jàǹfààní ẹ̀. Ṣùgbọ́n àwọn tó dá sí tó jọ́ràn yẹn lé wa lórí òlélẹ̀ alimashu ila salat àwọn alimashu ila almasjid li ajli salat, ìrìn lọ mọ́ṣáláṣí, àwọn afẹ́sì wọn fà láàrin ara wọn, salatu jama'a, irun jama'a wajibatun am ghayru wajiba, sọ̀rọ̀ yẹn àbí kìí sọ̀rọ̀ yẹn? Apá kan náà apá lọ pé kìí sọ̀rọ̀ yẹn, pé kìí sọ̀rọ̀ torí pé ààrí wọn ní kò sí ẹ̀rí. Wọ́n máa ní hadithi Abu Hurairah Abdullahi ibn Umar tó ní salatu jama'a khayrun min salatil fajr, irun jama'a lóore ju irun àdákì lọ. Wọ́n á ní ìyẹn àfùdọ̀líyà nìyẹn, kìí ṣe wùdùbíyà. Ẹ̀rí wọn lẹ́rìí àbí wọn lẹ́rìí náà. Tàbátà àwọn ìṣẹ̀lẹ̀ sọ wáyé pé sọláàtù jama'a tafdul ala sọláàtù wáhìdà bí 27 daraja, mẹ́gbàá mi ẹ̀rí bí 25 daraja. Anábì ní ìrun jama'a ó ní ọlá ju ìrun àdákí lọ ní ìpele ẹ̀san lọ́nà 27 àbí 25. Wọ́n ní àpẹ̀lẹ́yà náà ṣe ní kìí ṣe kùtùbíyà, wọ́n ní kò wọ́n kìí ṣe ọ̀rọ̀ ẹ̀kọ́ tó ká kọ́ ọ̀rọ̀ yẹn ni. Àbí wọ́n lẹ́rìí àbí wọ́n lẹ́rìí ẹ̀yà náà lẹ́rìí. Náà wọ́n ní Ọlọ́run bá sọ náà kúrò àti wáyé dá aqamta as-salat wa idha aqamta fihim as-salat. Ọlọ́run nígbà tí bá gbé tó bá gbèrú gbé pẹ̀lú wọn ẹfẹ́ kírun, wọ́n á ní ìyẹn náà kọ́ yẹn nípa salatul khawf ẹ̀rí. Wọ́n á ní ìyẹn náà kọ́ kìí ṣe lórí ọ̀rọ̀ èèyàn tó ń sọ lórí, ó sọ nípa bó ṣe kírun salatul khawf. Ṣe léyìí ni nínú àwọn ẹ̀rí tí àwọn àfáà mú wá òun nìyí. Àwọn jùmúrù dúró pé ọ̀rọ̀ yẹn ní kákìrún jẹ̀mọ́ ọkùnrin, àwọn méjì kìí ṣọ̀rọ̀ yẹn nínú àwọn àfáà. Ṣùgbọ́n ọ̀rọ̀ wo ló lékè? Òun náà ni ọ̀rọ̀ tó sọ wípé salatu jama'a wajibatun ala rijal ghayru wajiba ala nisa wa sibyan. Ọ̀rọ̀ yẹn ni lórí àwọn ọkùnrin, ṣùgbọ́n àwọn obìnrin kìí ṣe ọ̀rọ̀ yẹn lé wọn lórí àtàwọn ọmọ kéékèèké. Àwọn ẹ̀rí wo ló wá wà tó òrí gbádànù? Ànábì sallallahu alaihi wasallam ní man sami'a nida, ó lẹ́nikẹ́ni tó bá fi lè gbọ́ ìpè, falam yujibhu, ó gbọ́ ìpè, ó gbọ́ àdán. Irú àdán ni wọ́n ní bil microphone aw bis sawti al-aadi, pẹ̀lú microphone ni àbí pẹ̀lú ohùn lásán. Microphone tàwọn pẹ̀lú ní eléyìí a máa ń gbọ́ ilé alágbára yẹn, máa ń gbọ́ níbi tó jìnnà. Tí a bá lè lásán, a lè mọ́ gbọ́ ní ibù, a lè mọ́ gbọ́ ní tó ti yọ búlọ́ọ̀kù mẹ́yẹ ó ní pẹ̀lú ẹ̀ tó bá pè ó náà. Èwo ni ó sọ di ọ̀nà yẹn lé wa lórí?
Microphone ní àbí ẹnu lásán? Ẹnu lásán ni. Asọ́ọ̀tù àádí ẹnu lásán ni. Ká gbọ́ lórí microphone, ẹ̀rí ká gbọ́ lórí spíkà, eléyìí ò sọ irun di ọ̀ràn yẹn lé wa lórí. Al-Imam An-Nawawi rahimahullah nínú Al-Majmu' Sharh al-Mu'adhdhab, wọ́n fi àbí ó ṣe lálàyé nípa àdáni tó jọ́ràn yẹn léèyàn lórí níbàámu sí hadith náà. Torí ṣókí tó máa pèrò pẹ̀lẹ́nu gbogbo ẹgbẹ́ wà pẹ̀lẹ́ gbọ́ jọ́ràn yẹn lé lórí. Ṣùgbọ́n mùsùlùmí tó jẹ́ nínú ahlu taqwa, nínú àwọn olùpáyọ̀ Ọlọ́run ọba, olùbẹ̀rù Ọlọ́run, tó bá gbọ́ tó bá tó pẹ̀lú microphone, kò ní gbọ́ sínú pé kíkú sọ̀rọ̀ àlè lórí, kò ní gbọ́ sínú ẹ̀kún á kò ní jẹ́ kó gbọ́ sínú tó ti yé ẹ̀. Ṣùgbọ́n sẹ́ni yẹn lẹ́sẹ̀ àbí ò lẹ́sẹ̀ ẹ̀ bọ́sálà nìyẹn. Sọdún náà àwọn ẹ̀rí olùkọ́ aláti sallallahu alaihi wasallam man sami'a nida, ẹ̀ tó wá fi lè gbọ́ ìpè, falam yujibhu, kò wá dáhùn ìpè yẹn, la salata lahu illa min udhr, ẹni yóò nínú bó kí ń gbà náà. Bọ́dẹ̀ dẹ́ pé àwọn jùmúrù tú pé kò nínú pé irun rẹ̀ ládàá rẹ̀ ò ní pé, ṣùgbọ́n yóò gbà ládàá. Anábìlẹ̀ nìyí kò ní irun àyàfi tó bá láwùjáre. Wọ́n béèrè pé kí láwùjáre, anábìlẹ̀ al-khawf wal-marad, àárẹ̀ àti ìbẹ̀rù. Bí ẹ bá ní bẹ̀rù lórí ọkàn pé tí bá ní kí wá mọ́tíláṣí, á ọkùnrin tí mo jẹ lówó tó bá gidi ni ó lè sọ mí di èrò ẹ̀wọ̀n, sẹ́ni ẹ kó ya kírun nílé tòun ti kó gbọ́ tí mú àdéhùn tó fẹnu rẹ̀ tó fi pèrò. Àbójẹ ń bẹ̀rù nípa àárẹ̀ tó ń ṣe kó má bàa lékún. Irú àwọn nǹkan wọ̀nyí kò sí ẹ̀rí láì fi níbẹ̀ bí ẹ máa torí ẹ̀gbọ́n ìjọba sílẹ̀. Nínú àwọn ẹ̀rí tí àwọn àfáìsì tí wọ́n ń lò lórí ìjọ ọ̀rọ̀ yẹn lórí ẹ̀, òun náà ni tí wọ́n sọ̀rọ̀ àwọn hadith lórí rẹ̀ nípa ìkan náà àwọn sàhábà afọ́jú ni, kò lẹ́ni tí yóò mọ̀ mú wá mọ́ṣáláṣí. Arákùnrin wa bá rẹ̀ sallallahu alaihi wasallam, ó ní ya Rasulullah, ó ní ojú mi ní ìfìrí náà, bẹ́ẹ̀ sì ni kò sẹ́ni tó lè mọ̀ mú wá mọ́ṣáláṣí, ǹjẹ́ o gbà mí yẹn dá kí n máa kírun lé? Arábìnrin bẹ́ẹ̀ ni. Bárakùnrin bó ṣe kẹsàn án sàlám tó bẹ̀rẹ̀ sí ní lọ, arábìnrin padà pé bárakùnrin wáyé bẹ̀rẹ̀ atásùmá àmìdá tó máa ń gbọ́ ìpè, tó máa ń gbọ́ ìpè rún. Arákùnrin náà arábìnrin rà kò rí bẹ́ẹ̀, máa bọ̀ wá kírun mọ́ṣáláṣí. Tó bá yẹ pé afọ́jú ọ̀rọ̀ yẹn ni kó wá kírun mọ́ṣáláṣí, adájú pé ẹni tó jẹ́ tí èṣe afọ́jú tó rìnà ẹ̀ tó gbọ́ tí nǹkan ò ṣe, òun ló fi ń jẹ́ ọ̀rọ̀ ìlélò láti wá kírun mọ́ṣáláṣí. Sọ àwọn ẹ̀rí méjèèjì yìí, àwọn tí wọ́n ní nínú àwọn àfáàní pé kìí ṣe ọ̀rọ̀ yẹn, pé kìí ṣe ọ̀rọ̀ yẹn káwá kírun jẹ̀mọ́, wọn ò rí àwọn ẹ̀rí, wọn ò rí àwọn ẹ̀rí, wọn ò rí gbádànù, wọn ò rí gbádànù. Ẹ̀rí ẹlẹ́kẹta ó ní tó wáyé sí Ànábì sallallahu alaihi wasallam ní Ànábì ní a ó ní òun ní lórí ọkàn, ó ní laqad ahmamtu, òun ti ní èròǹgbà wípé òun ó pa ẹnìkan láṣẹ ẹ̀rí nígbà tí àwọn bá kírun tán, kóun pa ẹnìkan láṣẹ tó lídìí àwọn tí ó ti kírun, òun á wá lọ lé àwọn tó dá sí pé òun wá mọ́ṣáláṣí wọn wá kírun, òun á dẹ̀ dáná sun wọn, òun ó sun wọn mọ́lé. Ẹ̀rí yìí mo la fẹ́ tu sí títí yé tó dá sí pé irun jẹ̀mọ́ ọ̀rọ̀ yẹn ni. So nínú àwọn ẹ̀rí táwọn jùmúrù máa ń lò, òun ni hadith tí a ń gbé sábà sallallahu alaihi wasallam ní wa bi kulli khutwatin tamshiha biha ila salat, gbogbo kàkà ẹsẹ̀ kọ̀ọ̀kan tí yẹn bá ń gbé lọ mọ́ṣáláṣí sọ́dákọ̀ ni. Eléyìí olórí púpọ̀. Anábì sallallahu alaihi wasallam ní ẹsẹ̀ tọ̀tún, ẹ̀rí tá a bá gbé ẹsẹ̀ ọ̀tún wọ́n mọ̀ fi ṣe àgbéga fún wa, ẹsẹ̀ tòsì wọ́n mọ̀ fi ṣe ìpa ẹ̀ṣẹ̀ rẹ́ fún wa. Lẹ́tọ̀ sọ́láàtù jama, irú jama ọ̀rọ̀ yẹn ni fún mùsùlùmí. Ẹ̀rí Anábì sallallahu alaihi wasallam ó ní wa bi kulli khutwatin tamshiha ila salat, gbogbo irun, gbogbo kàkà tí yẹn bá ń gbé lọ kí irun mọ́ṣáláṣí náà. Ǹjẹ́ eléyìí ṣó tọ́ka pé tá a bá gbéra kúrò nílé pé a fẹ́ lọ ka Kùránì mọ́ṣáláṣí ànígbàládá? A bá gbéra kúrò nílé pé mo fẹ́ lọ sí mọ́ṣáláṣí láti lọ ṣe, mo fẹ́ lọ kàrún, fẹ́ lọ kàtírà mọ́ṣáláṣí, ìyẹn ní ìmọ̀ ẹ̀sìn, àbí fẹ́ lọ gbọ́ wá sí? Rárá, kò rí bẹ́ẹ̀. Eléyìí àpẹẹrẹ ni. Mo eléyìí dẹ́ nìyí ó ń tọ́ka lórí pé al-wasa'il ila al-halal halal, Al-wasa'il ila al-haram haram. Lókùn gbàtà wá ti lè gba aládá lórí páàrin ìwà mọ́ṣáláṣí torí pé nǹkan tó lórí la fẹ́ wá ṣe, adásí pé gbogbo in tí ó bá jẹ́ kí yàn gbé ìgbésẹ̀ kan láti ibìkan bọ́ síbi kan, ẹ̀rí in tí a torí ẹ̀ ṣe òun ni ó bí ẹ̀sìn tá a gbà lórí ẹ̀. Àwọn afẹ́sìn wa máa lo hadithi yìí gẹ́gẹ́ bí kọ́ ọmọ lo láti lè fi ṣe istinbatul qawaid al-fiqhiyya pé alwasila ila al-haram haram, alwasila ila al-halal halal, alwasila ila al-wajib wajib aw wajiba, alwasila ila al-wajib wajiba. Kéèyàn rìn wá mọ́ṣáláṣí, ìdájọ́ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, àbí gbàlẹ́ àmọ́jọ́ náà yọ gbàlẹ́ àtìmọ́jẹ́ náà fílà. Káàní wá kí ìròjúmọ́ mọ́ṣáláṣí sọ̀rọ̀ yẹn àbí kí sọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ yẹn ni. Káàní wá kí ọ̀rọ̀ yẹn wákàtí márààrún ọ̀rọ̀ yẹn ni. Káàní wá yẹn nẹ́fìlà àdùwá mọ́ṣáláṣí sọ̀rọ̀ yẹn ni kì í sọ̀rọ̀ yẹn. Títí yé ṣùgbọ́n láìsí èméjì ẹni yóò gbà ládàá torí pé wàsílà ila al-khair ẹ̀rí òun ni kìíní yẹn jẹ́ fún. Tó jẹ́ sí pé ọ̀rọ̀ sábà bí sallallahu alaihi wasallam tó sọ yìí kì í ṣe pàdánù bí sọ láti lè fi dé pé irun nìkan o, kì í ṣe irun nìkan. Bí yàrá wa mọ́ṣáláṣí tó wá ka Al-Qur'an, ó wá mọ́ṣáláṣí wá gbọ́ wá sí, ó wá mọ́ṣáláṣí wá wá ìmọ̀, sọ́dákọ̀ náà ni. Lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam ní wàtúmítul adha 'ani tariq sọ́dákọ̀. Ànábì ní bákan náà ìmọ̀ mú al-adha òun ni gbogbo tó bá ti lè kó nira báyẹn. Al-adha wọ́n máa lò fún ẹ̀gbin, wọ́n máa lò fún jàmbá. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sọ nípa tí yẹn máa ń ṣe fún ọmọ òkúkú tó máa jẹ̀ bímọ tán. Ànábì ní àmìtú àniwò al-adha, àmìtú àniwò al-adha, ẹ̀fà irun orí rẹ̀. Al-adha bẹ̀yẹn ó túmọ̀ sí kí ni yẹn? Ẹ̀gbin. So al-adha a máa túmọ̀ ẹ̀gbin, a sì máa túmọ̀ jàmbá. Gbogbo tí ó bá ti máa kó nira bá ọmọ ẹ̀dẹ́ ènìyàn lójú ọ̀nà, a gbọ́dọ̀ fi sójú ọ̀nà. Bákan náà a gbọ́dọ̀ rí lójú ọ̀nà ká máa wò níran. Eléyìí ò bá ìlànà ẹ̀kọ́ Islam fún mùsùlùmí. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam ó dà ní ìmán, ó ní ẹ̀rí mọ́lì taari yẹn o. Ẹ̀rí ó ní Ànábì sọ fún hadith wa Bukhari tó wà ní Sahih Muslim, ó ní al-iman bid'un wa sab'una shu'ba. Ó ní mọ́lì taari yìí ó tó nǹkan bí i 63 sí 69. Àlára èyí tó ga jù nínú ìmánì òun náà ni la ilaha illallah, kó la ilaha illallah òun ló ga jù. Wa adnaha, èyí tó kéré jù òun náà ni imatatul adha 'ani tariq, ìmáàmú jàmbá, nǹkan tó bá lè kó nira báyà ìmáàmú kúrò lójú ọ̀nà. Ànábì sallallahu alaihi wasallam ó ní ìmáàmú kúrò, ó ní eléyìí náà kọ́ lára ẹ̀ka ìmánì ni. Tó sọ fún wa nínú hadith tí a ń gbé ẹ̀wọ̀ gangan, Ànábì ní wàtúmítù àdá ní tọ̀rí sadaqa, kó mú jàmbá kúrò lójú ọ̀nà sadaqa ni. Gbogbo tó bá ti lè kó nira báyìí, yálà wà láfi síbẹ̀ ni àbí abáńbẹ́ ni, àmukúrò. Sọ̀rọ̀ yẹn àbí kì í sọ̀rọ̀ yẹn, ká mú kúrò. Sọ̀rọ̀ yẹn àbí kì í sọ̀rọ̀ yẹn. Nísìnyẹn lọ lọ́nà nísìnyí, ìyẹn rí igi lọ, ìyẹn rí igi lọ́nà àbí ìyẹn rí gò, sọ̀rọ̀ yẹn ni kí yẹn mú kúrò àbí kì í sọ̀rọ̀ yẹn? Kì í sọ̀rọ̀ yẹn kí yẹn mú kúrò. Ṣùgbọ́n nínú dáadáa Ìsìláàmù ẹni yẹn, nínú pípé ìgbàgbọ́ ẹni yẹn, nínú dáadáa ìjọmọlúwàbí rẹ̀, òun gan òní fẹ́ fi ilẹ̀ láì bá mú kúrò, torí pé ààrí ẹ̀ṣẹ̀ kan tó wà lórí ẹ̀ lójú. Náà ló fẹ́ pé àwọn àyè tá a rí yẹn, ìmọ̀ rí jàǹbá nínú wọn, ìmọ̀ rí ẹ̀gbin nínú wọn, ó máa ń yàtọ̀ síra wọn. Bí yẹn bá rí jàǹbá nínú mọ́ṣáláṣí tí ò mú kúrò, àbórí tí àwọn yẹn lè kó nira ní mọ́ṣáláṣí kò mú kúrò, àbóhùn gẹ́gẹ́ fún rẹ̀ ló jẹ́ sábàbí tó fi wà níbẹ̀, ẹ̀ṣẹ̀ ńlá nìyẹn. Ẹ̀ṣẹ̀ ńlá ni nínú àwọn ẹ̀ṣẹ̀. Ló yẹ pé mùsùlùmí àyè tutọ́ sínú mọ́ṣáláṣí, mùsùlùmí àyè akẹlẹ̀bẹ̀ sínú mọ́ṣáláṣí.
Mùsùlùmí àyè sónú mọ́tíláṣí táyì máa olóòrùn báyìí torí pé yóò kó nira báwo yẹn ìwà tí ò dáa ni nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá ni. Ànábì sallallahu alaihi wasallam ní fa innal malaikata, ó ní ẹ̀rọ àwọn mọ̀lẹ́kẹ̀ ọlọ́wọ́ bá tata'adda mimma yata'adda minhu banu Adam, nínú tó máa ádámà máa ń kó nira, àwọn mọ̀lẹ́kà máa rí nira lórí gbogbo tó bá ti mú nira bá ọmọ ádámà. Bẹ́ẹ̀ni, lórí pé mùsùlùmí àlẹ́tọ̀ ilé Ànábì sallallahu alaihi wasallam tí ó bá tọ́ yóò tún sí apá ọ̀tún àbí tó tún sí abẹ́ bàtà. Nínú àwọn ẹ̀kọ́ rẹ̀ náà nìyí yìí láti nínú àwọn sọ̀hábà ẹgbẹ́ Hudayfa, ẹgbẹ́ Abdullahi bin Mas'ud, débi pé kìíní yẹn mú wọn débi wípé ìtọ́nu wọn sọ wípé láti gbà tó wọn ti gbẹ̀sì Ìsìláàmù, òun ò tutọ́ síwájú kíbla rẹ̀. Kò sí tó pàdé wípé ìdájọ́ ká tutọ́ nínú mọ́ṣáláṣí ọ̀tọ̀, ìdájọ́ ká wà nínú mọ́ṣáláṣí ká tutọ́ dájú kọ kíbla ọ̀tọ̀, ìdájọ́ ká wà níta kíyàn wà níta kó tutọ́ dájú kọ kíbla ìdá máa dájú kọ ọ̀tọ̀. Ẹ̀rí kò yẹ pé kò sí ẹ̀rí kankan tá a lè lò nínú hadith àtàrà Ànábì sallallahu alaihi wasallam lórí ẹ̀. Ṣùgbọ́n àwọn sọ̀hábà arínú ọjọ́ pé wọ́n gbé e tí á ní táàbù gbọ́dọ̀ tutọ́ mọ́ṣáláṣí, táàbù gbọ́dọ̀ wà ní mọ́ṣáláṣí ká tọ́ ní sí ìdájúkọ kíbla, a gbọ́dọ̀ wá kúrò ní mọ́ṣáláṣí náà kálá tó fẹ́ tutọ́ àbí akẹlẹ̀bẹ̀ síwájú kíbla, pé eléyìí náà tí ò dáa ni. Gẹ́gẹ́ bí hadith Hasan ti Hudayfa Abdulrahman àti Abdullahi bin Mas'ud, al-Imam Ibn Hajar al-Asqalani rahimahullah ó kó ọ̀rọ̀ oníkàlùkù wá ní Fathul Bari lórí àti pé bá a bá rí nínú àwọn àfẹ́sì tí wọ́n ní bí ẹ bá wà ní àjọ kó mọ́tò jọ sínú kíbla, wọ́n ní sálàf ẹ̀rí bó dẹ̀ sí pé ìyẹn ẹ̀ṣẹ̀ ẹ̀bẹ̀ yẹ àbí wọ́n ayẹ́lẹ̀ bọ́ sí abẹ́ kíni kàráhà mọ̀kúrúwù ni, kò lè bọ́ sí abẹ́ haram. Ṣùgbọ́n ní mọ́ṣáláṣí haram ni. Tóbi pé báwọn àgbẹ̀kọ́ la bá tiẹ̀ tú gan, abá tiẹ̀ rí itọ́ ni, abá rí kẹlẹ̀mbẹ́ ni, ọ̀rẹ́ yẹn ni lórí wa ká sí, ọ̀rẹ́ yẹn ni lórí wa ká nùnú tí ẹ bá ṣe mọ́ṣáláṣí tó ní yẹ̀pẹ̀ ká ha kúrò ká nùnú. Báwọn kan la bá fi ẹ̀gbin síbẹ̀ àbí jàǹbá síbẹ̀ ká fi rí, ọ̀rẹ́ yẹn ni ká mú kúrò. Eléyìí yóò jẹ́ ká fara fáwọn àgàgà, yóò jẹ́ ìtànà fún wa. So ìdájọ́ mọ́ṣáláṣí ọ̀tọ̀, ìdájọ́ ibòmíì ọ̀tọ̀ ni. So Ànábì sallallahu alaihi wasallam ó kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀. Òun náà ní nínú hadith Anábì ní iyyakum wa turuqat, Anábì ní ẹ̀jìnà sí ìmọ̀ jókòó sójú ọ̀nà, ẹ̀jìnà sí oníwà in kuntum labud, tó bá yẹ kó kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe àfikẹ́ mọ́ jókòó sí ẹ̀bá ọ̀nà, onífàtú at-tariqa haqqahu, ẹ̀fún ọ̀nà kọ̀ọ̀kan ní ẹ̀tọ́ rẹ̀, mustahiqa àti tó lẹ́tọ̀ọ́ sí nínú ẹ̀ ní lára sára sọ̀rọ̀ sọ̀rọ̀ tó kàkọ́ ní hadith yìí ó wà bẹ́ẹ̀. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam nínú ẹ̀ wọ́n náà ní an ta'muru bil ma'ruf wa tanha 'anil munkar, kó o máa kókò sí dáadáa. Tàbá àyè jókòó sójú ọ̀nà táwọn wọn lọ́wọ́ bọ̀ wọ́n bá wọn bẹ̀. Ṣùgbọ́n àwọn àkókò tó bá ẹ fẹ́ ṣe afẹ́ jókòó síbẹ̀, ẹ̀hẹ́ àwọn ní dákẹ́ káàbùrú kọjá kádákẹ́, kí àwọn tí wọ́n nídìí ká fún ní oore kádákẹ́. A máa sọ dáadáa, a sì máa kọ́ àìdá. A máa sọ dáadáa, a sì máa kọ́ àìdá. A sì máa sálámọ̀ sáwọn ènìyàn. Mẹ́lẹ́kọ̀ jókòó lásán eléyìí ò bá mu. Nínú àwọn ìgbà wa mi lórí hadith tí a ń gbéyàwó, anábì ní nínú oní al-amru bil ma'ruf wan-nahyu 'anil munkar sadaqa. Al-amru bil ma'ruf yẹn ni al-amru ká pàṣẹ, ká sọ lẹ́nu, ká fọwọ́ ṣe àbí kí á fara ṣe. Ìntí ẹ̀sìn Islam gbé wá òun náà pè ní al-urf. Al-urf ìntí Islam gbé wá náà pè ní al-urf, òun ní al-ma'ruf. Gbogbo tẹ́sí Islam bá ti fún wa pé eléyìí tá a máa ṣe, tá a máa sọ, tá a máa ṣe ni, Ànábì ní ká pàṣẹ rẹ̀ fáwọn tí ò tí máa ṣe, tí ò tí mọ̀ sọ́dápọ̀ ni. Wan-nahyu 'anil munkar, ẹ̀rí ìtẹ́sí gbé wá tó pọ̀ fún wa àbí ìtẹ́sí lé wa sákúrò tá a gbọ́dọ̀ sọ, tá a gbọ́dọ̀ wùwà ìwà rẹ̀, tá a gbọ́dọ̀ faraṣe, ká sá kúrò níbi àwọn nǹkan wọ̀nyí, ká lè lé àwọn èèyàn sá kúrò níbẹ̀, sọ́dápọ̀ ni. Lọ́sí pé kìí ṣe dandan Kíyàn di àfà, ẹ̀rí dandan kọ́ ni kíyàn di àfà kó tó rí wípé òun mọ báwọn èèyàn sọ̀rọ̀ náà. Bákan náà, eléyìí ò túmọ̀ sí pé gbogbo wa a lè gbéra wa sípò kan náà. Al-ilmu ala darajat, ìmọ̀tàrí yẹn ìpele ìpele lọ́kùnbà tí ìmọ̀tàrí yẹn fi wà ní ìpele ìpele ìpele, bẹ́ẹ̀ náà ni al-ulama bí darajat, àwọn tí wọ́n mọ̀ ìpele mímọ̀ náà wà ní ìpele ìpele. Ìmọ̀ ìpele ìpele ni àwọn onímọ̀ ìpele ìpele àwọn náà wà. Nǹkan tó bá mọ̀ ẹ̀rí al-alim fi mas'alatin alim, ẹni tó nímọ̀ nípa nǹkan kan nínú ọ̀rọ̀ ẹ̀sìn onímọ̀ ni. Ẹ̀rí wọ́n máa ń pè al-alim al-muqayyad, onímọ̀ nípa tó mọ̀ yìí náà ni. Náà nǹkan mi lè pamọ́ sí wa, kí ni hàn sí wa, ṣẹ́rí tó hàn sí wa yẹn náà àwọn náà ní jákẹ́. Àríyàn kan nísìnyí ó lóun fẹ́ lọ jalè, àwọn àwọn wò pé ah mi ìṣòwò àmọ́ àyà kùránì ti máa ká o, mi ìṣòwò àmọ́ àdìsí ti máa ká o, ó wà ní bá sọ̀rọ̀ àyè ṣe bẹ́ẹ̀ sọ Yorùbá, ah ó lè jíjà ò dá o. Tó bá ti sọ tó gbọ́ tẹ́lẹ̀ yẹn gbọ́ yé, wallahi alazim qad adayta ihda alwajibat aw ahad almasuliyat. Gbogbo àwọn ntọ́lọ́wọ́ tó gbé lé àwọn ànábì ọlọ́wọ́ bá lọ́wọ́, ó ti mú kànṣe nínú ẹ̀ nìyẹn. Ìkan nínú àwọn tó jẹ́ àwọn ọ̀rọ̀ yẹn tá a máa ń ṣe wọn náà ti mú ṣe nìyẹn. Mélòó mélòó lẹ́gbẹ́rẹ́ tó pé Yorùbá lásán ọ̀rọ̀ ẹni lásán fún tó fi mọ̀nà. Ọlọ́run aláṣẹ lọ́sọ̀lá ní ilẹ̀ ẹ̀yà àti Ọlọ́run bí rajulan khayrun laka min humri na'am. Kọ́lọ́wọ́n bá kó fi ẹnìkan kó fi mọ̀nà látara rẹ̀, ó lóore ju kó wọ́n ta ẹ́ lọ́rẹ ràkúnmí pupa funfun lọ tó wọ́n láwùjọ àwọn Lárúbáwá. Lẹ́pẹ́ al-amru bil ma'ruf, ìpàṣẹ dáadáa, wan-nahyu 'anil munkar, ìkọ̀ ìbàjẹ́, iṣẹ́ gbogbo mùsùlùmí ni. Iṣẹ́ gbogbo mùsùlùmí ni. Tẹ́lẹ̀ kan wá fẹ́ ṣe ah ń tẹ́lẹ̀ ṣe mọ́ṣẹ́ bẹ́ẹ̀, ah eléyìí kò ẹ̀ tá a bá sọ gbogbo tá ni eléyìí kan wá tó lè fúnra wa. Ẹ̀rí kẹ́lẹ̀ kan fẹ́ jálẹ̀ fún wa nísìnyí kó ní òun olè ṣáàdàkẹ́ ah ń jẹ́ dákẹ́ torí pé mi kì í ṣe àmà. Á sọ̀rọ̀ níta sọ yẹn an-nahyu 'anil munkar. Ìkànnì àwọn sálà ó lè wọlé rẹ̀, nígbà tó lè wọlé ẹ̀ ó lè gba àfáàyẹ kó lówó lọ́wọ́, nígbà tó lè délé ẹ̀ ó rí pé gbogbo ilé àfáà ló ra ń sáàkì kò sówó mbẹ́. Wọ́n ní àfáàyẹ ló lọ́wọ́ ni wọ́n fẹ́ jáde, wọ́n jọ àwọn olè sí ẹgbẹ́ lóun bó lé nílé èèyàn, wọ́n lè ní àwọn òdúró lówó lọ́wọ́, ìyá rẹ̀ dọ́bù ni. Ó lè wá fẹ́ mọ́ àfáà ni wá mọ́ lọ tí wọ́n lò wá ìlówó ńlẹ́ bẹ̀ máa fún ẹ ní nǹkan. Àtàwọn tó ń tó ṣe wá sí fún olè, àfáà olè níyànjú láti máa kí ló dùn ha. Kí nìyẹn? Ànáyà lè mú kẹwàá láwùjọ Àbú. Àfáà kó méjì àpò àbí òkú àpò. So oníkálukú wa nílé wa, níbi iṣẹ́ wa, láwùjọ, tíjà bá ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn, al-amru bil ma'ruf wa kì í ṣe ọpọlọ lásán. Tó ẹ kọ́kọ́ ọpọlọ lásán ni ẹlòmínà ní ìjùwà yíbò gan lè nígbà mi jù wá lọ. Ṣùgbọ́n ẹ̀sìn ti ń bẹ lára wa, ẹ̀kọ́ ẹ̀sìn tá a kọ́, ìmọ̀ ẹ̀sìn tá a mọ̀, á lò ó láti lè fi bá àwọn èèyàn sọ̀rọ̀, á lò ó láti lè fi kọ́ ní tí àwọn èèyàn ń ṣe tí ò dáa. Eléyìí náà wá ní dawabit, ó ní dawabit yẹn ni ó ní àwọn ẹ̀kọ́ àwọn afáàkọ́ wọ́n ní muhimmat, wọ́n ní al-muhimmatun wa dawabitun fil amr bil ma'ruf wan nahyi 'anil munkar. Àwọn nǹkan pàtàkì, àwọn kókó tó yẹ ká dì mú tá a bá fẹ́ máa pa àwọn èèyàn sí dáadáa, kárẹ́kọ̀ọ́ fáwọn èèyàn láyìí dá. Nínú ẹ̀ òun náà ni al-amru bil ma'ruf wan nahyi 'anil munkar. Ẹni tí ó máa pè yẹn yìí sí tó dáa, tó sì máa kọ̀ fáwọn èèyàn sí tí ó dáa, yóò jẹ́ ẹni tó nímọ̀ nípa tó fẹ́ pé èèyàn sí, yóò jẹ́ ẹni tó nímọ̀ nípa tó fẹ́ pé èèyàn sí. Eléyìí jẹ́ àkọ́kọ́. Tó bá ń sọ eléyìí jẹ́ kọ́ ni kíyàn á ọ gbogbo sọ yìí Bukhari sọ yìí Muslim rárá, kíyàn nímọ̀ nípa tó fẹ́ pé èèyàn sí. Ṣé Ọlọ́run bá fẹ́ àbọ́lọ́wọ́ bá fẹ́? Ọlọ́run fẹ́ àbọ́lọ́wọ́ bá fọ́? Tá a bá ti mọ̀ pé Ọlọ́run bá kọ̀ náà, àwọn olóòkò fẹ́ nìyẹn. Ọlọ́run bá fẹ́ á fẹ́ nìyẹn. Tọ́lọ́wọ́ bá ò bá ti fẹ́, àwọn náà ò ní fẹ́. Tó bá fẹ́ á fẹ́.
Ẹ̀rí dandan kọ́ ni kó dájú pé bàtà bá tó ka odidi Alukurani kalẹ̀ rárá, àgbọ́yé àfi ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Anábì sallallahu alaihi wasallam nínú àwọn tọ́lọ́wọ́n ọba tó rán sí ẹ̀rí, ẹni tó mọ̀wé ń bẹ nínú wọn, ẹni tó mọ̀wé ń bẹ nínú wọn, ẹni tó mọ̀ tó ń bẹ nínú wọn, ẹni tó mọ̀ tó ń bẹ nínú wọn. In fact, láyé Ànábì sallallahu alaihi wasallam ó ń bẹ nínú àwọn Lárúbáwá tó dá sí dáná ìbá sọ̀dọ̀ kìí gbọ́ yé yóò pẹ́. Eré fún wáyé nínú hadith, Ànábì sallallahu alaihi wasallam máa rìpíìtì ọ̀rọ̀ ó kéré jù lẹ́ẹ̀mẹ́ta fáǹfààní kíni káwọn èèyàn lè bá lè gbọ́ yé ni. Súnnàtì ni pẹ̀lú kí ẹ rìpíìtì ọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ta káwọn èèyàn lè bá lè gbọ́ yé. Sùlẹ́yìn náà ẹni yẹn, ẹni tó fẹ́ pèèyàn sí dáadáa, adásí ẹni tó dá pé ó mọ̀ ìfún tó fẹ́ pè ẹni yẹn sí, tó fẹ́ pè ẹni yẹn sí, kó mọ̀ pé ẹni yẹn làákàyè rẹ̀ yóò gbé. Afẹ́ pèèyàn sí dáadáa, ṣùgbọ́n ẹni tó fẹ́ pè sí dáadáa yìí làákàyè rẹ̀ gbé. Àpọ̀mọdún 2, àpọ̀mọdún 4, àwọn àjọkò ẹ̀sìn Islam kú sí, àbí àwọn ọ̀pọ̀ Islam márùn-ún ni, àwọn òkú ìgbàgbọ́ mẹ́fà ni, àwọn kan sì ń bẹ nínú àwọn fúráǹkù tó ń pè ní khawarij, àwọn mùtẹ́sílà, àwọn kìnìkan. Orí ìjókòó ẹni wọn yóò mọ ṣeré ṣeré kó ọba tiẹ̀ lọ. Ẹ̀rí eléyìí tọ́ka ló pé ẹni yẹn kì í ṣe àlàámì bil ma'ruf, kò gbọ́ yé, ẹ̀rí kò gbọ́ yé rárá. Á bá wọn yẹn sọ̀rọ̀ ẹ̀rí ala qadri uqulihim, òun ní wọn làákàyàwó yẹn láti bá wọn sọ̀rọ̀ láti fún wọn sí kí nígbà àwọn àgbàlagbà kí àwọn akẹ́kọ̀ọ́ àkókò nísìnyí tó bá ní bàbá akẹ́kọ̀ọ́ wà sí yóò àwọn kan pé wọn ní alùsùnà wal jamaa, àwọn kan alùbídíà tó wal furqa. Ẹ̀sìn ọlọ́wọ́ gbà ẹ bá fi nǹkan sí níta àwọn ọmọ rẹ̀. Èyí wọn yà sọ ká máa kó ti ọ̀rọ̀ àyà àkúta rí ẹni yóò lẹ́nu mọ̀ fún wọn gbọ́ kí nìyẹn, ṣùgbọ́n àgbọ̀ yẹ gẹ́gẹ́ làwọn sọ fún wọn. Tóbi eléyìí pọ̀ sí ẹgbẹ́ táwọn fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ ká má kó ti ọ̀rọ̀ náà àbọ̀rọ̀ ànábì kọ́ ẹ̀hẹ́n á mú wá gẹ́gẹ́ fún ìjẹ́rìí. Ṣùgbọ́n kí ni gáyà wa dandan? Gáyà wa ni káwọn èèyàn kí wọ́n mọ̀nà, gáyà wa ni káwọn èèyàn kí wọ́n sọnù. Eléyìí ni tó jẹ́ kókó. Tó bá ti wá rí bẹ́ẹ̀ tọ̀, ìyẹn ní yàtọ̀ mọ gbówó láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Ali ibn Abi Talib ìtàlátàlá olórí àwọn orí ẹnìkan tó ń ṣe wá sí àwọn èèyàn kan ló wá bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn àwọn àdẹ́kík, àwọn tọ́ba ní dẹ̀kík ó dà gẹ́gẹ́ bí èlùbọ́. Ẹ pé bá ṣe lè bú èlùbọ́ bẹ́ẹ̀ kọ́ la ṣe lè bú òkúta. Òkúta atẹ́gùn tó atẹ́gùn fáànù lè gbé, ṣùgbọ́n èlùbọ́ ó fẹ́ débi pé atẹ́gùn fáànù lè gbé. Yẹn kó ní àwọn mọ̀sáìlú àwọn ọ̀rẹ́ tó bá pé bí ẹ bá bẹ̀rẹ̀ sí ní nàkalẹ̀ fún àwọn èèyàn ẹlòmíì yóò kàn máa fò bí atẹ́gùn ti máa ń gbé èlùbọ́ kúrò ní. Ó ẹni wọn bá wọn sọ̀rọ̀, ó bá wọn sọ̀rọ̀, ó bá wọn sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ tó kẹnu. Wọ́n sọ fún àwọn sọ fún pé àá hadith náà wàrákùnrin máa bá àwọn ènìyàn sọ̀rọ̀ ala qadri uqulihim, gẹ́gẹ́ bí làákàyè wọn bá ṣe mọ. Ǹjẹ́ ó wù ẹ́ àtúnṣe tó kẹ́sìbò lọ́wọ́ rọ̀ṣùlá tó wù ẹ́ káwọn ènìyàn kan ní fọ́pọ̀ lọ́wọ́ bá lórí rọ́ fọ́pọ̀ ànábì lórí rọ́ ni. Tó bá di pé àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tó kẹnu òun nìyẹn tẹ́lẹ̀ fún àwọn àwàm, fún àwọn èèyàn láwùjọ, á rí kò sí láìsí èméjì bẹ́ẹ̀. Àwọn yóò mọ làákàyè ló fẹ́ mọ tako ní tí à ń sọ. Tó bá dẹ̀ ti tako sí nìyí, wọ́n fẹ́ mọ tako ọ̀rọ̀ Ọlọ́run Ànábì sallallahu alaihi wasallam. Ara báwọn yẹn sọ̀rọ̀ ní òdi wọn kéékèèké bá ṣe bá wọn sọ àwùjọ sì nìyí yàtọ̀ síra wọn. Eléyìí túmọ̀ sí wáyé pé ká mú òfin Ọlọ́run ká ẹ̀rí ká yí padà rárá. Eléyìí làwọn ẹlòmíín ṣùgbọ́n yé tọ́ni rárá no ẹ fà wọn yẹn lẹ́nà ẹ tó bá mutí ó sì máa mutí, àbẹ tó bá mu ìgò mẹ́rin ká ẹ ọ̀ká sọ fún kó mọ́ mẹ́yọ̀ kan no rárá. Ẹ tó bá mú ìgò mẹ́rin kó mọ́ mu kankan lásán fún àní kó mọ́ mẹ́yọ̀ kan. Eléyìí ẹni tí ò múra dáadáa á ní kó múra dáadáa ni. Àní mo tẹ̀lé pé kí ní kàmáyé ti tẹ̀lé fún rárá yìí ò kàn wá. Nítorí ọ̀ma ní tó Ọlọ́run ọba ò sọ yẹn náà, èyí tá a fẹ́ sọ yẹn Ọlọ́run ọba ò sọ. Eléyìí fọ̀tọ̀ láti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àwọn ẹlòmíì wọ́n mẹ́hẹ ẹ̀rí wọ́n compromise ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n ní nóò Àwùjọ wa yìí àti nídìí eléyìí, èwo làwọn àlejò nísìnyí ìta àlejò náà ni ẹ bóòlù àti fẹ́ yọ gómìnà láàrin wa, ẹ àlejò kánsílọ̀, àlejò chairman ní à ṣáà ní chairman tẹ́lẹ̀ ní ṣáà ní gbogbo kánsílọ̀ chairman gbọ́ mùsùlùmí náà ni wọ́n. So al-amir bil ma'ruf wa nahy anil munkar yóò jẹ́ ìgbéra sí pé n tó ń pe àwọn èèyàn sí òun gan mọ̀ dáadáa. Àjẹbẹ́ a máa pè yàn ẹ̀rí á là fẹ́ fáwọn èèyàn ló ń jẹjẹ ni láì ní mọ̀ pé ìwọ gan la fẹ́ fún yàn. Bákan náà gbogbo àwa àbí ẹni tó bá fẹ́ pé èèyàn, ẹni tó fẹ́ pé èèyàn sí òun gan yóò wà lára ẹ̀. Búrọ̀ ẹ pé kìí ṣe mọ́jẹ̀mú ní fáwa, kìí ṣe mọ́nù ní fáwa káfí mọ́ gbàgbé fún wa. Tó di bẹ́ẹ̀ bá ṣe ọ̀rọ̀ sọ, ìyẹn ní káwa ṣe ọ̀rọ̀ gbọ́. Tó di wèrè sọ̀rọ̀ kò túmọ̀ sí pé bẹ́ẹ̀ gbọ́rọ̀ tí wèrè sọ nígbà míì kò lè ta. Tó di àáfàá ló sọ̀rọ̀ kò túmọ̀ sí nígbà míì gbogbo tó bá sọ náà ní aráì nínú àwọn ẹtí dáì mọ́mú wa nẹ́tí wo ẹ̀ àbáyẹ náà ẹ kò mọ̀rọ̀ gbé kalẹ̀ ní kò tí ò bá mọ̀rọ̀ gbé kalẹ̀ ó yẹ kó wọn náà mọ̀rọ̀ gbọ́. Tó bá ti mọ táfà ń sọ àìmọ̀rọ̀ gbé kalẹ̀ tọ́ àbùkù àfáà ni kì í ṣe àbùkù táfà ń sọ. Àìmọ̀rọ̀ gbé kalẹ̀ kì í ṣe àwíjàre fún wọn láti mọ́ gba táfà ń sọ. Tó ti bẹ́ẹ̀ ẹni tí ó bá pẹ́ àwọn èèyàn sí dáadáa òun náà ó fi kọ́kọ́ gbẹ́wù dáadáa yẹn wọ̀ yóò mọ lò ó. Ọlọ́ni atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala ta'qiluna. Ọlọ́ni ẹ̀ ń pe àwọn èèyàn sí dáadáa, bẹ́ẹ̀ lè gbàgbé ẹ̀mí ara yín. Ṣé ẹ̀ka Al-Qur'ani ni afala ta'qilun, ẹ̀ ṣì làákàyè ẹ̀sìn ká nínú àwọn tíra tó lọ́wọ́ bá sọ̀kalẹ̀. Ọlọ́run kó ọ̀rọ̀ ìwá fún àwọn Yahudi, àwọn Nasara. Sóníṣókí Al-Imam Ibn Kathir nínú tafsiri rẹ̀ ó mú hadithi wá lábẹ́ àyà yìí gẹ́gẹ́ tó bá lọ wo ó tó bá dẹjá kìyàmọ̀ ó yàrá sallallahu alaihi wasallam tó ṣàlẹ̀ sọ́rọ̀ wal Miraj. Ó rí àwọn èèyàn kan tó dá sí pé nínú ìjìyà tó lọ́wọ́ bá fi ń jẹ wọ́n òní pé wọ́n ń fi sísọ́ọ̀sì gé wọn láwọ́ sí wẹ́lẹ́wẹ́lẹ́. Àdéhùn wọn bẹ̀rẹ̀ pé àwọn táwọn ẹni wọ̀nyí wọ́n láwọn ẹni àwọn làwọn onímọ̀ tó dá sí pé tí wọ́n bá àwọn èèyàn sọ kọ́ làwọn ṣe. Lọ́dọ̀ pé oníkálukú wa ń tá a bá fẹ́ sọ fáwọn èèyàn káwa náà kọ́kọ́ ṣe ká gbìyànjú àti ṣe bá a bá lágbára àti ṣe ká má dòkú ká má dìkú ìyá wa tá a fi wá ní sọ á sọ. Ẹlẹ́mìíràn ni ìdí mi lè ṣe ìdí mi lè sọ o. Sọ tó bá sọ tẹ̀bílíìgù nìyẹn, ẹ̀ṣẹ̀ rẹ tún dínkù nù. Nítorí lè ṣe sọ ó wà bẹ́ẹ̀ lọ́wọ́ kọ́nà kó rẹ̀ ṣe láti lè ṣe ẹ̀rí. Sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá wòyàn sọ̀rọ̀ òmíì nínú wọn ntẹ́lómìí ṣe ntí ò dáa ni ó takò ntẹ́lómìí sọ. Bẹ́ẹ̀ sì ni nínú àwọn tó burú jù kù jù tí nǹkan burú jù ẹ tí ẹ ẹ tí nǹkan burú jù tó ti ẹ pé ó pọ̀ jù kú jù kó làwọn nímọ̀. Tá a bá sọ mímọ̀ dandan kọ́ ni kí afa kí mọ̀ pọ̀ rẹ̀rẹ̀rẹ̀ o, oníkálukú wa náà onímọ̀ náà ni wa. Yẹn ni pé ohunkóhun tá a bá fẹ́ sọ tó yé wa dáadáa ká sọ, káwa náà gbìyànjú láti ṣe. Ṣùgbọ́n nígbà míì tá a bá ti ń ṣe nǹkan kan tí nǹkan kan wá padà wá yé wa, ìkíláàsì yóò jẹ́ ká ntẹ́ àṣẹ tí ò já yìí kó gbà á kúrò lọ́wọ́ wa kí n tó yé wa kó jókòó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ẹ̀rí yastadillu qabla an ya'taqid, wọ́n ti máa ń àwọn ya'taqid qabla an yastadil, wọ́n ti máa ń nígbàgbọ́ lórí kankan tó ń ṣe kó tó di wípé wọ́n ní wọ́n wá ẹ̀rí lórí ẹ̀. Ahlu-sunnah wal jamaa eléyìí tó ṣe ìlànà wa. Ẹ̀rí nahnu nastadil, àkọ́kọ́ wá ẹ̀rí qabla an na'taqid. Al-Imam Al-Albani rahimahullah nínú àwọn al-qawaidu al-manhajiyya, nínú àwọn òpó tí ṣe Albani sọ gbé kalẹ̀ wọn àwọn eléyìí tó dẹ̀ pé àwọn afá kò lè lórí àwọn afá àsìkò. Tẹ̀sẹ̀dìlù wọ́n kọ́kọ́ wá ẹ̀rí kó tó ṣe kankan. O fẹ́ kọ̀rẹ́ ti nǹkan ni, o fẹ́ sọ fáwọn èèyàn pé nǹkan báyìí ni kó wọ́n ṣe ni. Tẹ̀sẹ̀dìlù kọ́kọ́ wá ẹ̀rí kí ọ̀gá tó ṣe é kó tó sọ. Qabla ya'taqid, síwájú kó o tó ní lọ́kàn. Wala ta'taqid, má ní lọ́kàn tán, thumma tastadil. Wọ́n sì máa wá ẹ̀rí fún ah ó máa ń lé pọ̀ jù kéèyàn ti ní ìgbà lábàá pé no mo ìfẹ́ ṣe ni wọ́n á wé ìwọ́n Wàláhì, bí ẹ bá ṣe ṣe Kùránì yóò sì mọ rẹ́ẹ̀nì. Tó bá ti sí àdìsí yóò mọ rẹ́ẹ̀nì. Tó máa fún pásọ̀ láyé, tó máa lè fọ́ láyé kan, pásọ̀ kan máa mẹ́rin wá nínú Kùránì gan lórí kírísítẹ́nìtì wọn. Àwọn fún mọ́lú nàbí wọ́n mẹ́rin wá nínú Kùránì. Bẹ́ẹ̀ ni pé Kùránì sọ fún ọtí tán sọ. Kò sí tó pàtó wípé wọ́n ti establish position wọn before ọkọ̀ tó wẹ̀rì. Bí wọ́n ti pé nínú àwọn àgbọ̀wádìí al-manhajiyya al-fiqhiyya fún mùsùlùmí wal aqdiyya, wọ́n pé mùsùlùmí at-takhliya qabla at-tahliya. Àwọn afáàmà ló pé at-takhliya, para rẹ tó kù, ríra rẹ lẹ́yìn tó mọ kankan, ríra rẹ lẹ́yìn tí ò gbọdọ̀ sí kankan, ríra rẹ lẹ́yìn tí ò gbọdọ̀ sí Ọlọ́run lọ́nà kankan. Qabla at-tahliya, ẹ̀rí wàá kọ́kọ́ pàṣẹ síwájú kí o tó mọ wá sí Ọlọ́run, síwájú kó tó mọ wá rẹ́ẹ̀rí. At-takhliya, ní tó wà lọ́kàn rẹ tẹ́lẹ̀ tó wà lára rẹ, wàá kọ́kọ́ dìlítì ẹ̀ kúrò. Ẹ̀rí qabla tahliya, síwájú kó tó kó kàmí sílẹ̀. Ẹlẹ́mìí bẹ́ẹ̀ tó láti pé ní tó wà lọ́kàn rẹ̀ yóò wà mbẹ́, yóò tó kó mi síwájú. Ẹ irú ẹni bẹ́ẹ̀ bó wá lọ sí Yẹ̀mí, yóò bá Yẹ̀mí mi ṣe. Tó bá lọ sí Shimal, yóò bá òun náà ẹ̀rí. Bó lọ Mọ́ṣírík, òun ni. Bó lọ Mọ́gírìb, òun náà ni. Kúrí bẹ́ẹ̀ fún mùsùlùmí. Táwọn fẹ́ lọ Mọ́gírìb, ká lọ Mọ́gírìbì. Táwọn fẹ́ mọ́ṣírík, bá lọ mọ́ṣírík náà. Ṣùgbọ́n báwo láti mọ bí ẹ ká lọ? Olùgbà tá a bá wá ẹ̀rí lórí ntá a fẹ́ ṣe, á wá yé wa sí pé báyìí ló yẹ ká lọ àbí báyìí ló yẹ ká lọ. Sóníṣókí, ẹni tí yóò máa pèèyàn sí dáadáa, Yorùbá lẹ́ni tí ó bá fúnni láṣọ wọ̀ tọrọ ẹ̀ làá wò. Ẹ̀rí àwọn táwọn fẹ́ pa àwọn èèyàn sí dáadáa, àwọn náà jẹ́ àríkọ́ṣe dáadáa lórí tá a fẹ́ pa àwọn èèyàn sí. Yẹn làwọn yóò fi rí àríkọ́ṣe dáadáa lára wa. Eléyìí nínú àwọn ẹ̀kọ́ ní. Bákan náà, al-amru bil ma'ruf wa nahyi 'anil munkar, ẹni yìí yóò ní tó fẹ́ pè yẹn sí òun ló jìnnà sí, àbí ní tó fẹ́ kọ̀ fún yẹn òun ló jìnnà sí. Ìyẹn mutí, ó wá ṣe wá sí àwọn yẹn má mutí. Ìyẹn mú gbó, wá ṣe wá sí àwọn yẹn má mú gbó. Ẹ̀rí arákùnrin bẹ́ẹ̀, òun gan fúnra ẹ̀ yóò kọ́ jìnnà sí lọ, torí pé kò jìnnà sí, kò tún sọ fáwọn èèyàn, ẹ̀ṣẹ̀ méjì ni. Kò jìnnà sí, ó sọ fáwọn ènìyàn tọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀dínkù, ṣùgbọ́n tó fi ń lóore fún ẹni yẹn, òun kó nǹkan kan fún rẹ̀ kọ́kọ́ jìnnà sí náà. Eléyìí ẹ̀kọ́ ní fáwọn mùsùlùmí. Lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, nínú àwọn ẹgbàá wa mi, ó ní Olùwàbí kulli rak'atayn, Ànábì ní rak'atayn tí yẹn bá ń kí lójoojúmọ́, àbí kulli rak'atayn tusalli sadaqa. Rak'atayn tá a bá ń kí lójoojúmọ́, Ànábì ní sadaqa yìí. Nínú ẹgbàá wa mi, Ànábì ní salatu duha. Ẹ̀rí ó ní àkójọ gbogbo tó mú sọ fún wa yìí ó, salatu duha, irun duha, ẹ̀rí ó tó fún àwọn nǹkan tó mú sọ fún wa. Bí ẹ bá kí salatu duha, gbogbo oríkèéríkèé ara rẹ̀ 360 joint yẹn ní oṣù sọ́dá pọ̀. Nínú àwọn ẹ̀rí tí àwọn àfa sọmọ ń lónìí yìí pé salatu duha sunnatun thabitatun, salatu duha sunna tó rinlẹ̀ ni. Tó bá dẹ̀ já sí pé a rí nínú àwọn àfa tí wọ́n gbá orúkọ ẹ̀dá ìfẹ́ rárá, kò sí ìrun tó ń pè ní salatu duha. Jumhurul ulama wọ́n fi lẹ̀ pé salatu duha ń bẹ ẹ̀rí, ṣùgbọ́n àwọn Shafi'iyya àwọn ní rárá, salatu duha kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìdágbé salatu duha lọ́dọ̀ títí wọn, àwọn tún sí salatul ishraq, salatul ishraq òun làwọn tún sí. Àwọn míì ní salatu duha bẹ́ẹ̀ tó sí salatul ishraq. Ó lè nìkú mẹ́ta. Àwọn kan fi salatu duha nílẹ̀, àwọn kan ní rárá, salatul ishraq ni. Àwọn kan ní rárá, salatu duha ń bẹ, salatul ishraq ń bẹ.
Àwọn tí wọ́n gbà ìfún sọ̀láàtù kan bẹ náà tó ní ìṣòro. Àwọn tó gbà pé sọ̀láàtù duha ń bẹ, bákan náà sọ̀láàtù ìṣòro ń bẹ. Àtàwọn tó gbà pé sọ̀láàtù duha ń bẹ, kò sí ẹ̀rí tó ní kálukú wọn tí wọ́n ń lò tí wọ́n ń tọ́ka sí tó ju àwọn ẹ̀rí tó fi sọ̀láàtù duha rinlẹ̀ lọ. Lọ́sí pé bí ìbá ṣe pé ìsìláàfù bá wáyé láàrin àwọn afá ẹ̀rí ìsìláàfù yìí àwọn afá ni a ní ìsìláàfù tàná wọ́ọ̀ì ni, kì í ṣe ìsìláàfù tùdọ̀ yẹn ni pé orúkọ ló yàtọ̀, nǹkan kan náà ní gbogbo wọn ń pè wá sí. Torí pé kápẹ́lá ṣàlàyé nísìnyí kí lẹ́ńkù sọ̀rọ̀ tó dùn à kí lẹ́ńkù sọ̀rọ̀ tó ìṣòro bákan náà ní méjèèjì ẹ̀rí orúkọ ó yàtọ̀ ṣùgbọ́n kankan náà ni wọ́n tàkà. Sóníṣókíṣókí jùmúrù làmọ́ wọ́n fi nílé sọ̀látù duha bẹ́ẹ̀ lọ láti ń bẹ fún nínú hadith tí mẹ́rin Sahih Muslim wọ́n ní Sahih Bukhari. Anabi sallallahu alaihi wasallam ó ní sọ̀látù duha sọ̀látù al-awwabin, sọ̀látù duha sọ̀látù àwọn ẹni tó ń wọ́ tútú bá ní tó fẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlá pọ̀ fún sọ̀látù duha dáadáa nínú àwọn ọlá arábì ní sọ̀látù duha tá a bá kí rákà nígbà fìlìkì ẹ̀ oníwàràkàtẹ́yìn yarka'uhuma, oní rákà méjì táǹkì ó tó fún wa fún gbogbo tó ń ṣe lálàyé fún wa nínú àwọn táwọn máa ń gba sọ́lá pàtàkì rẹ̀. Sọ̀látù duha nìyẹn. Ummu Hani radiyallahu ta'ala anha ó fi sọ̀látù duha fẹ́lẹ̀ ẹ̀rí pẹ́pẹ́ Ànábì sallallahu alaihi wasallam Ànábì kí sọ̀látù duha ní ìgbà tí ó yà ìgbà tí Fatul Makkah fẹ́ ṣẹlẹ̀, arábìnrin ló kí mẹ́jọ. Àwọn àfáàní rárá, hadith yẹn èrò táwọn bí kí yẹn ayé kí sọlátù duha, wọ́n pè kí ni sọlátù fàtì. Sọlátù fàtì àwọn mìíràn àfáà fún mi pé òun ni ohun tá a máa ń kí tọ́lọ̀ ń bá ṣe lóore fún wa káwa mùsùlùmí ká gba ìlú, yálà ìlú àwọn mùsùlùmí tẹ́lẹ̀ ní kèfèrí gbani àbí ìlú kèfèrí òun làwọn mùsùlùmí lá ní kápá lórí ni. Wọ́n lẹ́yìn tó jẹ́ Amirul Mu'minin yóò yọ lẹ́fìlà fọlọ́, wọ́n pè ní kí ni sọlátù fàtì, wọ́n ní yẹn ní kí anábì kí kì í ṣe sọlátù duha. So yẹpẹlú wà láàrin àwọn afáà ló sọlátù duha láìsí méjì, yẹpẹlú wà dáadáa àlá ó wà láàrin àwọn afáà lórí ẹ̀. Ṣùgbọ́n tó nílẹ̀ ó ní pé sọlátù duha ó ń bẹ, sọlátù duha ó ń bẹ isman wa fi'lan, ó ń bẹ pẹ̀lú orúkọ sọlátù duha. Fẹ́tọ̀ sí tahiyatul masjid, tahiyatul masjid ó ń bẹ fi'lan, iṣẹ́ rẹ̀ ló ń bẹ, orúkọ rẹ̀ òsì kò sẹ́ni forúkọ ẹ̀. Tábà ọmọ síláṣí ní ti àmọ́ ká méjì wa táwọn afáǹpẹ́ ní kíni tahiyatul masjid, àdéhùn fún orúkọ ẹ̀ wa. Ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ ká wọlé ká má jókòó ká múra ká méjì wa. Anábìsọ̀lá ní idha dakhala ahadukum al-masjida fala yajlis hatta yusalli rak'atayn. Anábìyẹn ní kankan lórí yóò gbọdọ̀ jókòó tó bá wọn mọ́sálásí àti múra ká méjì wa. Iṣẹ́ rẹ̀ tàbí òsì iṣẹ́ rẹ̀ bẹ̀ ṣùgbọ́n orúkọ rẹ̀ òsì. Ṣùgbọ́n sọlá tuntun wa orúkọ rẹ̀ ń bẹ, bákan náà iṣẹ́ rẹ̀ ń bẹ pẹ̀lú. Náà àwọn àfáà tí wọ́n ní sọlá duha kò sí, wọ́n ní sọlá tó ìṣòro ni. Àwọn wo onígbàgbọ́ sí tẹ́ǹ tánà sọlá máa ń sọ tẹ́ǹ tó kí wọn, tẹ́ǹ tánà bí kí wọn làwọn wò, tẹ́ǹ tó kí yẹn gẹ́gẹ́ òun ìṣòro. Bákan náà ó wá ní àwọn àhàdìsì tó bẹ́rẹ̀ tó àhàdìsì yìí kò lálàáfíà tó ṣe lẹ̀ fún wọn. Yẹn làwọn ẹlòmíín gbé ẹ̀rí wọn lé lórí tóbi pé wọ́n á máa lo àwọn àhàdìsì yìí láti lè fi rinlẹ̀. Àwọn àhàdìsì yìí gbé sọlátul ìṣirọ́ọ̀kù wa wọn ò lálàáfíà. Gbogbo hadith tó bá ti lè gbé sọlátul ìṣirọ́ọ̀kù wa kò lálàáfíà, dọ̀yìn kò lálàáfíà. Náà ó wá tún láwọn àdìsì tó bá ti gbé àwọn àdìsì yìí ìyá bẹ́ẹ̀ gbọ́ yé sí ìṣirọ́ọ̀kù ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam ẹnikẹ́ni nínú wa tó bá kí irun àsùbá tán, ẹ̀rí ó wá jókòó síbi tó ti kírun títí tí òòrùn fi wá yọ, lẹ́yìn náà kó wá lè múra tàbí jù wá, ẹ̀rí ẹni ìyá rí ládàá tó ṣe ájà àti umura. Irú wo lélẹ́yìí?
Nínú àwọn ẹ̀rí lọ́dọ̀ àwọn àfáà tó báyìí pé sọláàtù duha dá dúró, sọláàtù ìṣirọ́kù náà dá dúró, wọ́n lé lẹ́yìn dáná bí sọ fún wa ìsọláàtù ìṣirọ́kù. Wọ́n lẹ́rìí àgbọ̀ lẹ́rìí, wọ́n lẹ́rìí àgbọ̀ káwọn kí sọláàtù ìṣirọ́kù àbí. Náà ṣùgbọ́n ní ṣókí wọ́n lẹ́rìí bẹ̀rẹ̀ sí pé ẹ̀rí yẹn àwọn àfáà mi rárá ajáde yẹn sọ fún wa ó ń ṣe àlàyé lórí ọlá tó wà fún sọláàtù duha ni. Wọ́n ń gbé lórí duha, wọn ò gbé lórí ìrun mi. So láìsí èméjì sọláàtù duha ń bẹ lọ́dọ̀ jumhur ulama. Náà sọláàtù ishraq àìpé láwùjọ wa àwọn tó mọ́tò máa ń lò ó làwọn jama'atu tabligh. Ẹ̀rí kò sí tó kàn tó ní pé jama'atu tabligh taari yẹn nígbà mo ti fi kíw wọn ò ní mọ́dí àbí kan, mọ́dí àbí ìlú tó bá wà òun ní mọ́dí àbí wọn. Ṣùgbọ́n nígbà mo sí àkídà àṣàyọ̀, àkídà sòfíà, òun àkídà wọn. Nígbà mo sí fíkíù wọ́n lè lo Ṣàfi'í, wọ́n lè lo Màlìkí, wọ́n lè lo Hanbali, wọ́n lè lo ojú ni Hanafi. Èyí tó pọ̀ jù fún wọn òun ni Hanafi, torí pé ibi tí tẹ̀sílíkì ti wá ẹ̀rí mọ́jà bí àwọn Hanafiya òun ló gbalẹ̀ gbogbo níbẹ̀. Gbogbo àwọn Pakistan, India, Uzbekistan, àwọn tátátátá yẹn Hanafiya lórí lẹ́bẹ̀ẹ́ ló pọ̀ jù bẹ́ẹ̀. Sọlẹ́ yìí ni wọ́n tó máa wájú ní pé táwọn àpapọ̀ àwọn síra wọn ìyẹn ni wọ́n fi lẹ̀. So àwọn ẹni wọ̀nyí wọ́n á máa lo sọláàtù ìṣirọ́ọ̀kì lọ́tọ̀. Bẹ̀rẹ̀ tó di pé sọláàtù ìṣirọ́ọ̀kì hadith fún ògbé wa tó dá dúró bẹ́ẹ̀, tó dá dúró kò sí. Náà tó ká lo àwọn hadith tó wáyé lórí ìdààmú wa kánà tó máa sọ fún wa pé ẹnikẹ́ni tó bá fi lè kí inú àṣùbà kan ó jókòó sí ààyè rẹ̀ títí títí tí tóòrùn fi yọ, ẹni wa múra ká méjì wá, ó lẹ́ni yẹn kọ́ àgbàládẹ tó ṣe ájà tó múra ká lò lórí dùhà. Ẹ̀rí ó fi ní lọ́kàn balẹ̀ torí pé àwọn afọ́nù usul tí àwọn ẹ̀rí àwọn nusus yálà ayé Al-Qur'ani ni àbí àwọn hadithi ni tó bá ti ń fi orí gbára wọn, wọn ò ní fẹ́ ká lò kan ká má lò kan. Lẹ́tọ̀ mọ́ fún wa ní kọ́ńdà yìí pé i'malu nusus awla min ihmali nusus. Ká lo àwọn ẹ̀rí, ká lò wọ́n mọ́ra wọn, òun ló fi ń tọ́ fún wa ju pé ká gbé ká lò kan ká má lò kan, ká lò ká má lò kan. Ìdí náà lábẹ́ eléyìí àwọn àfáà tó lọ wípé dùhà òun làdí ti ń tàpá sí wọn ni torí pé àsìkò tẹ́ fẹ́ kí àsìkò dùwà ni. Tẹ́lá nàbí sallallahu alaihi wasallam ànábì kọ̀ fún wa páà gbọdọ̀ kínu nígbà tí òun bá yọ gangan. Definitely ẹni tó fẹ́ kí tọ́lá ìṣirọ́kù gan kò lè kí lásìkò ẹ̀. Àlè ìṣirọ́kù ẹ̀ ìṣirọ́kù ó yọ ní yíyọ táwọn èèyàn fi rí, ìyẹn náà ń pè ní duha. Tó bá pé àsìkò duha òun nígbà tí oòrùn tó bá yọ, lẹ́yìn tó bá wá yọ tán ó wá gòkè déédéé bí akọ, déédéé bí akọ. Àwọn àfáàsìkò wọn ní gẹ́gẹ́ bí lẹ́yìn 20 to 25 minutes òòrùn yọ, 20 ìṣẹ́jú àbí ìṣẹ́jú 25 lẹ́yìn ìgbà yẹn náà ká mú náfìlà wá, náfìlà yẹn náfìlà tó hàn. Rẹ pé nígbà míì tá a bá ń ṣe wá sí tí wá sí báyìí ten ní táìmù bẹ́ẹ̀, àǹfààní lè fẹ́lẹ̀ àǹfààní eléyìí jẹ́ àǹfààní fún wa káwọn ká tó mú náfìlà yìí wá. Sọsọ láti dùn wa lélẹ́yìí ó sì ní ọlá tó pọ̀ táwọn mùsùlùmí tá a bá ń ṣe ọlá ẹ̀ pọ̀ gan. Sọláàtù àwàbíìnì ni, sọláàtù àwọn tó wá ń wá tuntun gbà ní. Nàkó òdiwọ̀n mélòó ni làmá tí sọláàtù duha? Ẹ̀rí àwọn àfáà míì wọ́n á ní sọláàtù duha ọ̀gbọ́dọ̀ ju mẹ́jọ lọ, torí pé mẹ́jọ òun ni èyí tí Ànábì sallallahu alaihi wasallam tó kí ní àsìkò fásitì Mẹ́kà. Nínú àdìsí tí Ummu Hani wọ́n ní àgbọ̀dọ̀ kí ju mẹ́jọ lọ, èyí tó kéré jù òun náà ní rákà méjì. Àwọn bí àìní rárá sọláàtù duha kò gbọ́dọ̀ ju méjì lọ, méjì pé náà lálẹ́ yìí. Náà Ṣùgbọ́n tó wá wò ó lókùnbà tí a rí ẹ̀rí kankan tó sọ yìí pé méjì ni, àbẹ́yẹ kan sọ fún wa yìí pé mẹ́jọ ni, àbẹ́yẹ kí mẹ́jọ kò túmọ̀ sí bẹ́ẹ̀ pé a lè kí jù bẹ́ẹ̀ lọ àbí a lè kí láì kí tó mẹ́jọ. Títí lókùnbà tó wá sí pé ibùdó tá a bá láǹfààní láti lè kí ẹyọ kan arákà kan á kí ẹgbẹ́ bí sọlá tuntun ha. Nígbà tí wọ́n á rí sọlá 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 ní sọlá tó ànábì àdébí sọlá ní sọlá tó lé ìwà nìha mọ́tìnà mọ́tìnà, ànábì ní ẹ̀rí irun òru àti ọ̀sán méjì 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 méjì, yẹni pé èrò tá a máa ń kí òru méjì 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 kò lámà kí. Wọ́n ní fàyídà khashiya ahadukum alfajr, tá a bá ń páyà fájúrò pé fájúrò ó yọ ẹ̀rí fàlẹ́ yóò tẹ̀lé pé wàhídà káwọn afẹ́yẹ kan ká fi ṣe wítìrì. Sọ àdìsí yìí gbé wá irun tòru àti tọ̀sán méjì méjì méjì, náfìlà kan ò gbọdọ̀ wáyé lọ́sàn, náfìlà ẹyọ kan rákà kan ló gbọdọ̀ wáyé. Eléyìí yóò mọ jẹ́ ẹ̀rí tí ó takò àwọn ẹni tó wáyé pé nígbà bá ṣe kọ́ mọ̀ wọ́n wá yẹn náfìlà, wọ́n ti wá kẹ́yọ̀ kan wá sálámọ̀ ẹ̀rí sálámọ̀ yìí náfìlà yìí yóò mú tábà kò sẹ́rì. Àyíkí wítìrì lọ́sàn, àyíkí wítìrì ẹ̀rí ní ọ̀sán, ẹ̀rí wá ti mọ̀ pé wítìrì òpin méjì náà ní òru. Ṣókíṣókí irun duha ó lè jẹ́ rákà méjì, ó lè jẹ́ mẹ́rin, ó lè jẹ́ mẹ́fà, ó lè jẹ́ mẹ́jọ. Bá a bá nígbà láàyè a lè kí jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú nítorí wọn fún wa ní ìgbà láàyè tí so eléyìí òní nínú àwọn ẹ̀kọ́ pé ká kọ́ lábẹ́ eléyìí. Bákan náà àsọlá tuntun ha nínú àwọn ọ̀rọ̀ tó tún nígbà fún láàrin àwọn afáàní pé ǹjẹ́ a lè máa dá wá mọ̀ lórí ẹ̀ka máa kí lọ́pọ̀lọpọ̀ ká máa kí gbogbo gbà every day ṣáà lè kí àwọn míì láà lè kí, a lè máa kí gbogbo gbà tó gbàdọ̀ sọ̀rọ̀ náà kò kí gbogbo gbà. Àwọn míì rárá a lè kí àwọn àti bẹ́ẹ̀ gbogbo gbà bẹ́ẹ̀ ìdí èyí tí ó nílẹ̀ jù ní wípé a lè kí ní gbogbo gbà, kò sí láì fi níbẹ̀ torí pé ààrẹ ní tó ní ká má kí ní gbogbo gbà. Tó ti bẹ́ẹ̀ ó ń bẹ nínú àwọn sọ̀hábà tí wọ́n takò, wọ́n takò débi pé wọ́n lé lórí ẹ̀ pẹ̀lú pé à sọ́ọ́tì dùwà òbí àni má bí mi kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú àwọn sọ̀hábà. Àwọn míì sọ, àwọn míì dáhùn wọn, wọ́n dọ́rọ̀ wọn padà ẹ̀rí pé àwọn tàwọn já, àwọn míì sì ní náírà kò sí tó jọ sọ́ọ́tì dùwà kò sí. Eléyìí tí ó kọ̀ wá ní pé al-masail al-khilafiyya, àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tó bá dájú pé ọ̀rọ̀ ẹ̀sìn pé ẹnu àwọn sọ̀hábà ò bá ti kò lé lórí, àbẹ́nu àwọn àfẹ́ẹ̀sìn ò bá ti kò lé lórí, àyè gbógun ti rẹ ẹni lé lórí. Eléyìí náà ọ̀rọ̀ ẹ̀ka ṣe kí tẹ̀ra lèyí. Eléyìí jẹ́ ní kì í ṣe ń tá a máa fi bọ́ nínú àwọn usul, nínú àwọn usul dín, usul Islam, usul sunnah. Àyè fi ìrún dùá ká máa lù súnà ní ẹ̀rọ àwọn alùsùnà ẹ̀ àpá wọ́n ṣe alùsùnà wọn ò pé lóde wọn èkì dùwà. Ẹ wá fún wọn nínú àwọn sàhábà àti èkì dùwà. Al-Imam Ibn Abdul An-Namri Abu Umar rahimahullah ta'ala nínú al-Istidhkar ó kó àwọn sàhábà wọn tó dájú pé wọ́n takò tó fi kú, wọ́n takò ni, wọ́n takò rárá. Táwọn èèyàn ọmọ ìjà lùsùn náà ni àbálà ló fi díà ni wọ́n rárá kò rí bẹ́ẹ̀. Tó ti bẹ́ẹ̀ náà eléyìí ò kì í ṣe ẹ̀rí tó ayẹ ìbá àwọn nígbà yòókì kí tí wọ́n ní báyìí tí wọ́n ní kò sí rárá. Onímọ̀ mùsùlùmí yóò wá ẹ̀rí wọn ò kì í fi kí ló ní tó fi dé kí. Ó ṣeé ṣe kí àwọn ẹ̀rí kan kó hàn sí wọn káwọn lè kó mọ́ hàn sí wọn ẹ̀rí. Ṣùgbọ́n kókó bẹ̀ ní pé a fúnra wa ní ẹtí lórí àwọn ọ̀rọ̀ báyìí, àyè fífẹ́ra wájà láwọn ìlú míì, láwọn ìlú míì ní ìlú Islam lórí àtáyá pé ṣé àtáyá o ṣáàmà mìkan àbá ní nìka àmọ́ mi àbá ní mi ibi àtáyá àgbèdúró ní àbá mi. Wọ́n jáde wí pé gbogbo ẹni tó bá ti nìka wọ́n lè gé nìka, wọ́n fi ìdágé wọn nìka tó bá tó nìka á gé ni.
Ẹ̀rí lára aburú tí àtàmọ́bì hàn kágbé mọ́bí àbírù tó máa ń bí nìyẹn pé ah no, ní Nàìjíríà wa yìí wọ́n dàbí Màlìkí ni, Màlìkí àlàwọn Nàìjíríà wa yìí tó bá rí bẹ́ẹ̀ kan àfẹ́gbọ́n kankan. Ogun ẹni tó fi pé tí ìyẹn máa ń kírun mọ́sálàfin lélẹ́yìí o, ẹni tó kírun Màlìkí ni, ó wá sálámù sálámù alẹ́kùn ọ̀sán sálámù alẹ́kùn. Ìgbà tí màmú oríṣi tó jáde wọn, ah, àṣé ìmáàmù tí mo kírun lẹ́yìn ìmáàmù Ṣàfi'í ni. Náà Màlìkí tó nírò àbí onírò? Àbí màmú tó kírun lẹ́yìn ìmáàmù Hànáfí ni, onírò àbí onírò? Yàpẹ̀ ní wà lórí ìlú rẹ̀. Kí ló bìrì pé ó ní àwọn kankan tó jẹ́ àríkánu sọ̀láàt tó dá sí pé àwọn Màlìkí àgbà táwọn Hànàfí yóò gbà ṣàgbọ́yé bẹ́ẹ̀ lórí àwọn wàjibáàt tó yẹ pé àwọn ilé ìgbà àwọn ilé yóò gbà tó wá jẹ́ sí pé ìmáàmù tí ó kiri lẹ́yìn òwá ní ṣe òun sì ní yóò kírun ní ẹ̀yìn ìmáàmù yẹn, òun gbà pé orígun ni. Kí ọ̀rọ̀ ẹ̀kọ́ lè balẹ̀ kílẹ̀ sí wa. Qira'atul Fatiha, ìkírun ìka Fatiha, kí ni kò rẹ̀ nẹ́ẹ̀sì Islam nínú rúkúnú àwájí rúkúnú lọ́dọ̀ al-Imam Abu Hanifa rahimahullah kì í ṣe rúkúnú, sunna ni. Débi pé tabali kankan mi gan lẹ́yìn ẹ̀sìn kàkà kàdípò ẹ̀dọ́ kò sí láìpẹ́. Ẹ̀rí mọ́mọ́ Abu Hanifa ní ìgbọ́ náà bá ní faqra'u ma tayassara min al-Qur'an. Tó bá ti rọ̀ ní tó bá rọ̀ yìí lọ́rùn náà Al-Qur'an ní kẹ̀kà. Nísìnyí wọ́n dẹ̀gbà pé àbábí ní la salata liman lam yaqra bi fatihatil kitab, kò sí ìrun fẹ́ni tó kírun láì ka Fatiha. Nígbà tó dé mọ́ṣáláṣí wáyé pé mọ́mù yìí mọ́mù Hanafi ni, wọ́n fẹ́ gbé òdo Allah ọ̀dọ̀ pé mọ́mù Hanafi ni, ṣáàkì lẹ́yìn àbá ní kírun lẹ́yìn ẹ́ àdékí àbí náà. Tó bá dá sí pé ìmáàmù Hanafi àwọn àmọ̀ ó wá sálámọ̀ tán láti wá sálámọ̀ lẹ́yìn ló wá dìda pé ah, àlìmáàmù Hanafi òun ni ká nínú àbá nínú ẹ ó ti fi tán kò nínú àbí.
Ní ìgbà kó wò ní ìrò tó ní
No, ìmọ̀mọ̀ Hanafi kọ́ o, ẹni tó tún lẹ ìmọ̀mọ̀ Hanafi òun nínú o, torí pé ìdóhùn gbàgbọ́ ni ṣàgbọ́n yẹn sí tó yẹ kó ló bá lò fẹ́ nú ẹ̀hẹ́ ìfẹ́ nú yẹn ọ̀tọ̀ nìyẹn, kò lò fẹ́ nú. Ẹ̀rí tó kílẹ̀ sí nìyẹn pé Fátíà kì í ṣe ọ̀rọ̀ yẹn, in fact kì í ṣe súnà pẹ̀lú. Tó bá kàwọ́ kàwọ́ adé kàwọ́ kàwọ́ mi Allahu akbar mo di àmọ̀tá ní ó dẹ̀ kí lọ́ọ́ tiẹ̀. Òun gbà ẹ̀rí alámọ̀dìhà lórí tí mọ́dìhà tó wáyé pé Fátíà kì í ṣe orígun, ṣùgbọ́n ẹni yìí ń tiẹ̀ lọ́dọ̀ ti tiẹ̀ mọ́dìhà bíi titi wọn tẹ̀ àlórí igun ni náà
ẹni yẹn tó yẹ kó orí gun ní lọ́dọ̀ tuntun kò ní ìrò.
tó pọ̀ sí pé ẹni tó bá jẹ́ bíi Hanbali sì tó bá sálámà lẹ́yìn mọ́mú jẹ́ pé Hanafi ni, Hanbali yóò nínú àbí gbẹ́gẹ́dọ̀ lókè
Níbàámu
kò nínú. Náà nígbà mo sí dèlí láì mọ́ lu àtàmọ́dìhà láì mọ́ lu mọ́dìhà bí kankan ṣé nínú àbí òde o
Láì má lo
láì mọ́ lu mọ́dìhà ká lu ẹ̀rí
Ó kírun lẹ́yìn tó máa ka Fátíà. Tó máa ka Fátíà.
kò ká fásíà kò ká
Tó ka Fátíà. Ó ní ìrù. Níbàámu sí pé ó kírun lẹ́yìn ìmáàmù yẹn tí ó dẹ̀ lu ọ̀rọ̀.
ẹ̀ ó òun lo mọ́díà, àwọn méjì lo mọ́díà fúnra wọn, ṣùgbọ́n àwa fẹ́ dájọ́ wọn, àwọn ò lo mọ́díà.
Ẹ wá
Ẹ̀sùn mọ́díà làwọn ò mọ̀ wọn lára wípé òkè
náà.
anafi ìmáàmù nírun màmú wò nírun ẹgbẹ́ mọ́díà àbí náà. Ṣùgbọ́n nípa nísìn àwọn méjèèjì nísìn wọn lo mọ́díà bí àbí, ṣùgbọ́n àwọn olùmọ́díà bí pẹ̀lú wọn kí ìdájọ́ ti wa
Ó ní ìrù. Ó ní ìrù.
kílẹ̀ ní pé nírun,
Nínú pé ìmáàmù òun ni à ń kọ́ ṣe. Tí màmá tí mò máa rẹ̀ ti dúró ìmáàmù pé
kílẹ̀ ní kò nírun.
Níbàámu sí ẹ̀rí.
Tí ànábì gbé wa gẹ́gẹ́ bí hadith yẹn lọ́dọ̀ títí wa ò kárí òní ìlú.
Ẹ̀ tí Hanafi náà bá ní ọlọ́ba ní fákìrà òun máa tẹ̀yẹ fara mílíọ̀nù Qur'an.
Àtúbọ̀ ti ẹ̀sìn yẹn.
Ọ̀rọ̀ tó lè súnà ó yẹ kí náà rí.
Ó ti ẹ̀fà ṣètò nínú rẹ̀.
Ṣé kí n dé ẹgbẹ́ tó máa dájú? Tẹ́rí lára salbiyat àwọn ìdàkejì dáadáa wà nínú mọ́tẹ́ àbí o dáadáa wà gán, ṣùgbọ́n lára ìdàkejì tí mọ́tẹ́ àbí wọ́n fún yẹn nìyẹn. Mọ́tẹ́ àbí ó lè pa gbogbo Nàìjíríà yẹn o, ẹ̀rí ó lè pa Nàìjíríà. Mọ́tẹ́ àbí ẹ̀ Málíkì ní Ṣáfì Hánàfí ó lè pa ọdún gbogbo ní Nàìjíríà yẹn. Ó máa ń da ọ̀rọ̀ ẹ̀sìn rúmọ̀ràn lójú nígbà míì tó di. Ṣùgbọ́n ẹ̀rí òkè ṣe bẹ́ẹ̀ ṣàgbọ́yé bàtú fún mọ́sálà kan
Ẹ tí ẹ̀sìn nìyẹn.
máa ìdílé ìjàpọ̀ mọ́ra wọn. Òkè lórí lórí kò nínú àbí náà kò nínú bẹ́ẹ̀ kò nínú yẹ kò nínú yẹ tóun rẹ̀ bá gbà pé tóun sọ yẹ òun ní ẹ̀rí ó nínú.
Pẹ̀lú ayé àkùrán tó máa
Yes, Hanafi tó lọ ayé Kùránì yẹn tó dẹ́gbàá pé táwọn sọ yẹn kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ láì ṣe ti fẹ́ ní o onírun àbí Ambali tó náà lọ́mọdé àjẹ náà ẹ̀ nítorí wàá kù ní pé ókè kóníkàlùkù gbogbo wa ká ní àfàjà rúd àni tamadìhà náà.
náà bọ̀ ní ìbámu sí pé ọ̀sán àwọn ti sọ lórí mọ́tò àti ẹ̀yẹ a máa lọ fún òun náà ní torí pé ànábì sọ pé sọ́lú kàmárọ̀ àìsàn ní ìsọ̀lù.
Ẹ̀wọ̀n tó máa sọ fún wa ókè ọ̀yà tó máa sọ fún wa yìí pé anábì ní láàtọ̀láta àbí kò sínú láàbẹ̀ yẹn pé kìí pé bẹ́ẹ̀ ẹni ò nírun irun yìí ò pé tó lọ àbí ò lọ. Àwọn àdàgà máa ń dákẹ́ ẹ ẹ yóò wá fún aláwọ̀ nǹkan tó fẹ́ tọ́ àgọ́ bìlì táwọn ń lo láàyè fún láyé ti káfà ilé àti bàtà jí àbí
Láyé ńlá lókè.
sáré tí káfà tí kò bẹ àlè àlè yóò
Ẹ bá ti bàjẹ́ ojú kù ní pé
ẹ ẹgbẹ́ wo ẹ sọ̀rọ̀ wá wọ́n fún ilé ìwọ sẹ́rí mọ́sí àbí mo sọ fún wa lẹ́ẹ̀kan pé mọ́sí àbí ó dáa kó jẹ́ pé ìfẹ́ lọ tí yẹn gba mọ́sí àbí kọjá. Inshallah kọ́lọ̀ kádàrà á padà síìtì ìkan náà àwọn tíra mọ́sí àbí ìlú wa títí màlìkíyà á padà síìtì ẹ̀. Ó ní ìdí ká gbọ́ yín gan ṣe gbogbo ẹ ọ̀rọ̀ kan ló nídìí ẹ̀rí, àwọn ọ̀rọ̀ kan nídìí ẹ̀rí, àwọn kan ò nídìí ẹ̀rí, ó nídìí usulu. Usulu àwọn àfa onímọ̀dé àbí kọ̀ọ̀kan ó yàtọ̀ síra wọn. Tó fi yé usulu alimami Ahmad bin Hanbal ó yàtọ̀ ọ̀la sí àwọn míì nínú àwọn usulu tí àwọn àfa mi gbélẹ̀, tí Shafi'i, tí Hanafi, tí Maliki, ó yàtọ̀ níbi àwọn míì. Fúnra ẹ pé ẹnu wọn kò lórí al-Qur'an sunna, ẹnu wọn kò lórí méjèèjì al-ijma' ǹjẹ́ tí mo ìjìmá àgbà ẹnu wọn kò lórí ẹ̀, ṣùgbọ́n al-Qur'an wa sunna ẹnu wọn kò lórí ẹ̀. So al-Qur'an wa sunna yẹn láwọn akókalẹ̀ láti máa yọjú ọ̀rọ̀ láàrin ara wa. Olùkálùkù fún ọ bọ́ fìlà mọ́tàbílẹ̀, ẹ̀wù mọ́tàbílẹ̀ ajẹ́bẹ̀ wọ́n lò mọ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ Máàlìkì, àfáà tó jẹ́ Máàlìkì, ṣé ó lè fẹ́ sísá Hanafi, Hanafiya tó lè fẹ́? Náà ó lè fẹ́ lọ́dọ̀ àwọn Hanafiya, ó lè fẹ́ àbí? Náà
Ṣé mùsùlùmí ni wọ́n?
ah máa gbọ́n sábà gbogbo
Àwọn alùpùpù àti alùpùpù tó lè fẹ́ra wọn.
náà Hanafi, àwọn tó lọ mọ́tò àbí mọ́mọ́ Abu Hanifa, àwọn Hanafiya, Malikiya, ṣé Malikiya lè fẹ́ obìnrin Hanafiya?
Níbàámu sí mọ́tò àti wọn wàhálà.
Ẹ mùsùlùmí ni wọ́n náà, wọ́n lè fẹ́ra wọn. Níta sọ ni wípé ìyẹn lè fẹ́ ọmọbìnrin láì ní wà léyìí.
Tọ́lọ́dọ̀ àwọn Hànàfíyà, obìnrin ó lè fẹ́rẹ̀ lọ́kọ. Àwọn àti ọ̀rọ̀ wọn lẹ́yìn lẹ́yìn. La nikaha illa bi wali, la nikaha ni. Kìdí wíwá pé ṣáàtù kọ́ tó fi ń da, tó fi ń da ni kíyàn ní wàlí, tí o bá ní wàlí nìkan kò sí láì fi mẹ́ lọ́sí yé ẹ́ ọ̀rọ̀ tó kọ̀ obìnrin ló fẹ́ lórí ẹ̀. Lọ́dọ̀ àwọn Hànàfíyà, wọ́n gbà pé obìnrin lè fi rẹ̀ lọ́kọ. Ṣàgbọ́yé, obìnrin lè fi rẹ̀ lọ́kọ. Náà tó bá wá rí bẹ́ẹ̀, obìnrin lè dúró gẹ́gẹ́ bí kíni wàlíyá fún ìyá wa, lè fi ọmọ, ó lè fi ọmọ wọn lóbi, àwọn ọmọ wọn lóbi òfin lọ́kọ lọ́dọ̀ àwọn Hànàfíyà. Máa fi ń bèrè pé ṣé Máàlìkì tó lè fẹ́ Hànàfíyà? Àwọn tí yóò bá pàdé ní ilé yìí o. Tó pọ̀ sí pé nítorí wọn kà fún nínú tí yóò jẹ́ kí obìnrin ẹ̀kọ́ lẹ́tọ̀ọ́ fún un láti lè gbọ́dọ̀ bí ìyàwó ẹ̀rí wàlíyù wà bẹ́ẹ̀, àbí wọ́n náà wẹ́n ní wàlíyù èsì ṣáàtù sọ́ọ̀lì fẹ́ra wọn. Ẹ̀sìn sọ fún wọn lè fẹ́ra wọn, ṣùgbọ́n tí má jẹ́ àbí oníkálukú gbé wá olóde ẹ̀kọ́ kọ́ ìsira wọn. Tó ti yé nínú lára salbiyat, lára àwọn aburú díẹ̀ díẹ̀ tó wà níbi àtàmọ́tẹ́ Àbú nìyẹn, mọ́tẹ́ àbí nìyẹn. Ntì ó pọ̀ bẹ́ẹ̀ jẹ́ tirẹ̀ bẹ́ẹ̀ jẹ́ tirẹ̀, ó pọ̀ débi wípé yẹn ló bí Ibn Hazmi Abu Muhammad Al-Andalusi rahimahullah ló bí lórí kọtíra rẹ̀ Al-Muhalla tó lóò gbogbo àwọn mọ́tàbí rẹ́rẹ́rẹ́dẹ́ ní gbogbo ẹ̀ rẹ́rẹ́rẹ́dẹ́ rẹ́rẹ́rẹ́dẹ́. Ọlọ́run tó àwọn ẹbí sọ̀rọ̀, wọ́n sọ Málíkì Ṣáfì kò ní dáa fún mọ́tàbí tó táwọn ẹ̀rọ olùdarí pé tẹ́ bá wà wáyé pé ó dóògùn yẹn kó dé lẹ́rù yẹn, ṣùgbọ́n ó nẹ́sẹ̀sì nígbà míì kí yẹn lu ayé mọ́ Kùránì àti súnà yẹn ló bí mọ́pẹ́ ní al-madhhab az-Zahiri, àwọn Zahiriyya tó bí nìyẹn. No, ẹ fi Málíkì lẹ Ṣáfì àná àti wọn gbá wọlé ìyẹn bí tiwa ni wọn. Ibùn bá bàbá rẹ̀ kájà fún rẹ̀ gan, òun lọ gbá àìmọ̀ ìsàdé gan ló gbọ́ ọ̀rọ̀ wọn dànù. No, àwọn sàbí náà ń rárá, àwọn náà lè ronú fúnra wa. Sún tó bí nìyẹn. Mọ́bí àbí ìgbà míì ọlọ́pọ̀lọpọ̀ ó máa dá wa lálẹ́, ṣùgbọ́n kò sí báyìí fẹ́ ṣe nígbà míì rẹ̀ pé á ní díẹ̀ àǹfààní ẹ̀ ní wípé tá a bá lò ó ní àwùjọ, á kóra wa sí dààmú láwùjọ yẹn. Àfi tó wáyé pé àwùjọ yẹn kì í ṣe àwùjọ tó láti fẹ́ẹ̀tì Islam ti jókòó. Lórí Nàìjíríà ṣe ẹ̀sìn Islam kò sí jókòó púpọ̀ Nàìjíríà àbílẹ̀ Yorùbá. Ìmọ̀lẹ̀ Haúsá, Mọ̀lẹ́kíyà jókòó dáadáa, Mọ̀lẹ́kíyà ó jókòó. Gbogbo àwọn ṣẹ̀ríà court tó wà tí wọ́n fi dájọ́, Mọ̀lẹ́kí ni wọ́n ìdájọ́, Mọ̀lẹ́kíyà wọ́n ìdájọ́ wọn ló àbálẹ́. Tẹ́ bá dé Saudi, tẹ́ bá kàtẹ́rà dáadáa tí àwọn afọ́nmọ́ àwọn afá ànábìlà, ẹ mọ̀ rí ìlànà ànábìlà jẹ́ níbẹ̀ ẹ̀jẹ̀ rí. Wọ́n tó ti bẹ́ẹ̀, àwọn afá mi gbìyànjú pé no, ẹ̀sìn òní á wá sí mọ́sí àbí dẹ́sìn ní ká wá ṣe òun náà ní ká wá sin lọ́hùn. Ẹ̀rí ìyẹn lẹ́sìn mọ́ nínú àwọn bíi al-Imam Ibn Hazmi, al-Imam Ash-Shawkani, al-Imam Ahmad Ibn Taymiyyah rahimahullah, al-Imam Ibn Qayyim, al-Imam Albani, al-Imam Uthaymeen, al-Imam Ibn Ahai. Tó ti bẹ́ẹ̀ náà kọ́ sábà lọ sábà bọ̀ nígbà míì, àwọn gbọ́ fọ̀rọ̀ sí mọ́sí àbí torí pé báwo lẹ́yìn fẹ́ ṣe wọ́n á ní sẹ́ẹ̀rì sẹ́ẹ̀rì pẹ̀lẹ́ sẹ́ẹ̀rì pẹ̀lẹ́, àwọn ní mọ́tí àbí o mọ́tí àbí lélẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ kò ní sètò, kò ní sí ètò ẹ̀rí. Ṣùgbọ́n tí mọ́tí àbí bá wà, yóò jẹ́ ní tí yóò ka ẹnu gbogbo àwọn mùsùlùmí nílùú ẹ̀ẹ̀kan ní mọ́ ní ìlú kan náà. Torí gbogbo ẹ̀ náà gbọ́dọ̀ máa rí Kùránì fún àwọn aládìsí fún gbogbo ẹ̀kọ́ o, gbogbo ẹ̀kọ́ la máa rí Kùránì àwọn aládìsí fún o. Ẹ̀rí gbàmí àárí Kùránì, gbàmí aládìsí, gbàmí àtẹ̀yìn kan ní méjèèjì ó wá kó tí mọ́tì àgbà ń lò. Ẹ̀ kẹ́nu àwọn yóò lè bá a lè kó láwùjọ.
Kẹnu wọn kó lè ba lè kó láwùjọ. Nítorí wá jẹ́ mọ́sí àbí tó jẹ́ olórí, òun ni ó jẹ́ mọ́sí àbí àwọn aráàlú lẹ́nu ó kúkú. Sọlẹ́ yìí ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé mọ́sí àbí ká ló mọ́sí àbí ó dáa, ṣùgbọ́n àfi gbára lé. Ká ló mọ́sí àbí ó dáa, ṣùgbọ́n àfi gbára lé. A lè gbọ́ pápọ́sẹ́ kúrò. Ibùdó àbí nìkan tó bá lọ tó bá bọ̀, ó dẹ̀ wọ́n fi òun tó fúnra ẹ̀ kan ti di mọ́sí àbí. Àbí ẹ̀tọ́ tó ẹ̀ tó takò mọ́sí àbí, òun tó fúnra ẹ̀ kan ti di gidi mọ́sí àbí. Sórí èyí ẹ̀kọ́ nípa àmùsùn ní ṣókí, sọlátù duha ń bẹ ní Islam tó nílẹ̀ ní tabarika gbọ́rọ̀ mọ́sí àbí táyà kan rákà mélòó ni kò bá ṣe lè rọ̀ lọ́rùn ni, ṣùgbọ́n kéré jù òní ká kí méjì. Mélòó wá ní púpọ̀ rẹ̀? Ó pọ̀ jù bó bá ṣe rọ ní kálukú lọ́rùn ni. Bákan náà, nẹ́fìlà tó bá wù yẹn lórí ẹ̀yẹ́ lẹ́kà lẹ́yìn tàbá ti ka fásitì àtàn. Eléyìí nínú àwọn ẹ̀kọ́ òun náà nìyí fún wa lórí eléyìí. Tó lẹ́ pé hadith Anabi sallallahu alaihi wasallam tó fún wa yìí, hadith kan tó yẹ pé ó ní ẹ̀kọ́ tó pọ̀ fún àwọn mùsùlùmí. Ẹ̀rí al-Imam Ibn Rajab al-Hanbali rahimahullah ó tún mú àwọn dáadáa ní ìwà tó lẹ́kùn tá a lè ṣe, tá a lè torí ẹ̀gbà sàárà, tá a lè torí ẹ̀gbà ládàá lọ́dọ̀ Ọlọ́run, ó tún mú wá fún wa. Ẹ̀rí nínú àwọn ẹ̀gbà wá mi nínú hadith mi, wọ́n la tahqiranna min al-ma'ruf shay'an walau an tu'tiya silata al-habl. Ẹni pé má mọ ojú kéré níta bá ti pè ní dáadáa, kódà bàdá sí pé ìyóò so okùn mọ́ra fún mi. Àwọn afáàbí a sọ sí pé kódà bàdá sí pé ìyóò so okùn mọ́ra wọn, okùn tó já ká súpọ̀ mọ́ra wọn, káwọn fojú kéré ẹ̀. Ilé ẹ̀kọ́ ní fáwọn mùsùlùmí, torí pé ibi tí a lè rí sọ́dọ̀pọ̀ tá a sì lè gbalada ó fẹ́ dáadáa. Sí ìtàn nínú ẹ̀kọ́ náà lélẹ́yìí. Ó ní wàlàwà tó fúrúkọ mìndàlùwík ti ìnáyọ̀ lè mùsùlùmí. Kódà bàdá sí pé wàá fún ẹni tí ò rómi mu, wàá omi tí wọ́n láǹfà láti lè mu, wàá fún òun mu, wàá da omi rẹ tí wọ́n ti pọn, wàá da sínú omi títí ẹ̀. Gbogbo tá a bá tún pè ní dáadáa, mùsùlùmí èkújú kéré ẹ̀. Wàlá àǹtúnáṣíyà àṣeyà mi tọ̀ríkì náà yòdìhìn, kó o gbé kúrò fún àwọn èèyàn gbogbo nǹkan tó bá lè kó nira bá wọn. Eléyà àlàyé ti wáyé lórí ẹ̀. Wàlá wọn tọ́lùkọ̀ káka ọwájìdúkà eléyìí mú tọ́lẹ̀. Kódà bàdá pé wàá pàdé ọmọ ìyá rẹ pẹ̀lú ojú tútù, èèyàn ní máa lejú ní gbogbo gbà. Ká jẹ́ kó wá tutù lára ẹ̀kọ́ ẹ̀sìn Islam ni. Wọn ò fẹ́ wa nílùú tẹ́lẹ̀tẹ́lẹ̀, àtúwá lejú. Tóbi mùsùlùmí bá tutù yóò fa àwọn èèyàn mọ́ra. Wàlá an talqiya akhaka fatusallima alayhi. Fúnra bẹ́ẹ̀ kó pàdé ọmọ ìyá rẹ̀ kó sálámà sí. Ẹ̀rí nínú àwọn ẹgbàá wa mi, òun náà ni Ànábì ní al-iman ó ní tu'inu sani'an an tasna li aqrab. Qultu ara'ayta in da'utu an ba'd al-amal qala takuffu sharrak 'an an-nas fa innaha sadaqa. Ànábì sallallahu alaihi wasallam kó o máa ṣe dáadáa. Arákùnrin náà sọ yìí pé tóun bá lè lágbára àti lè máa ṣe dáadáa ńkọ́, èyí tóun lẹ pàtó dáadáa kan òun ò lágbára àti lè ṣe, kí ni kóun ṣe? Ànábì sallallahu alaihi wasallam ní takufu sharraka 'an-nas. Níta bá mọ̀ kó jẹ́ bí ó lè jẹ́ ìnira fáwọn ènìyàn, ká má jẹ́ kó tara ara wa jáde sí wọn, ẹnu wa, ọwọ́ wa, ọ̀rọ̀ wa. Ànábì ní kúfù anka hada. Eléyìí Ànábì di àwọn mú, ó ní àwọn rẹ̀ yìí kó sọ, kó dáàbò bò dáadáa, dáàbò bò àwọn rẹ̀. So eléyìí ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa pé hadith tí Abu Hurairah tí ó mú wá fún wa, hadith lára tí tó dáa tó sì fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ fún àwọn mùsùlùmí ni. Wọn làdí sí àgbéyẹ̀wò yìí. Toríṣiríṣi àwọn ẹ̀gbà wa mi tó wáyé ní àwọn agbọ̀nà mi yẹni Al-Imam Ibn Rajab al-Hanbali rahimahullah kókó gbogbo ẹ̀jẹ̀ ní tíra tó ń pè ní Jami' al-Ulum wal-Hikam. Ọba láǹfààní àlè lọ́ka ẹ̀rí.
Àárín àwọn ẹ̀kọ́ púpọ̀ níbẹ̀. So àbẹ̀lẹ̀ ọba Allah subhanahu wa ta'ala kọ́nà kó lékún àgbọ́yé wa, kó fi kó lékún dáadáa wa, kó kà fún tágbà ládàá lálùkìyàmọ̀. La ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Wa salaamu alaykum wa rahmatullahi wa barakatuh.